On the beat.
Ọgbọ́n tẹ́tà wọn ọgbọ́n ọgbọ́n tẹ́tà wọn ọgbọ́n ọgbọ́ngbọ́n la fi tọmọdé gbàwẹ̀ ọgbọ́n yóò jẹnu. Àjẹ yóò àjẹ ṣẹ́kù ní ó yà pa lámbà. Èyí ó jẹ tọ̀hún àjẹ gbàbí má gbàbẹ̀ gbàbẹ̀ má gbàbí. Sọ pé ó ti lọ, ó ti lọ. 24 hours ó ń gbà. Ooo, 24 hours ó ń gbá kiri gbàgán. Torí ọlọ́gbọ́n la ṣe dómú gan.
Ilẹ̀ tó mọ́ mi lónìí, ojúmọ́ rẹ ni ọ̀nà kó sí ọ̀nà.
Túnjí.
Ojúmọ́ rẹ.
Túnjí, bàbá Màdé.
Kí ni sọ? Kí ni sọ tó ń pariwo Túnjí, tó ń pariwo Túnjí? Kò ń sẹ́nu lélẹ̀ mi àti ẹjọ́ wà tílẹ̀ fi mọ́ ni. Ẹ kì í sẹ́nu lẹ́kọ̀ọ́ náà mo ti múra tó wọ́n mi tí mo múra tó wọ́n mi tí mo de bàtà tó wọ́n mi tí mo fi dé fìlà tí mo fi bọ́ta tí mo mú kí ọ̀ ń pariwo Túnjí. Ó fẹ́ kí gbogbo ara lé mo orúkọ tí wọ́n ń jẹ́ àbí Túnjí, Túnjí, Túnjí àbí? Ọ̀yá, fi Dàmọ́lá sí kọ́ kú mọ̀ pèmí Dàmọ́lá Ọlátúnjí. Ṣé n tọ́ kẹ́nu? If you wanna come, if you really wanna have intercourse with me in the cupboard ìtajọ́ ń gbé yìí, pèmí lórúkọ ọmọ mi. Fi adé mi dé mi lórí o, fi adé mi dé mi lórí o.
Ó dáa, bàbá Màdé, alpha.
Alpha kí ni? Kí ni fa?
Èwo láǹfà kí ni? Ó jáde ní láàárọ̀, yóò kàn fẹ́ máa lọ bẹ́ẹ̀, ó ò fọwọ́ nílẹ̀ létà máa fi jẹun. Ṣé afẹ́fẹ́ la fẹ́ kó sínú kíní ta máa máa jẹ ni?
Irọ́, fúrẹ́ díẹ̀ lẹ́fẹ́ jẹ. Àwọn gbàgbé àti fúrẹ́ díẹ̀ wọ́n jọ ń gé nínú proverb ni. Máa ń tàn ṣe o, máa ń tàn ṣe o. Ẹ̀mí ló gan mo fẹ́ sọ fún ọ náà. Ìjẹrin mo fọwọ́ bẹ̀lẹ̀, ìjẹta mo fọwọ́ bẹ̀lẹ̀, àná mo ìfọwọ́ bẹ̀lẹ̀ tí mo ń pa àfọ lórí bíi ti pé bó ṣe ń gbowó bẹ̀ lọ́wọ́ mi lójoojúmọ́, òní jẹ́ ńlá kòjọ, òní jẹ́ nílọsíwájú, àwọn ọmọ òní dàgbà kankan dé bá kankan. Máa ń tàn ṣe ipe ká máa manage, o sì bẹ̀mí lánàá nípa ẹ̀ manage lẹ́yìn tílẹ̀ tó mọ̀ yìí. Ìwọ tó promise mi pé manage lánàá, o tún ti ń béèrè owó lọ́wọ́ mi, ọmọ fi taxi pa mi ni.
Jọ, nítorí tọ́ náà, ìgbà tí ìwọ wẹ̀ lánàá, ṣé yẹn ni kò má wẹ̀ lẹ́nu? Àbí lánàá tó jẹun wẹ̀ ní jẹun mí lẹ́nu tó bá mi sọ wípé ká má jẹ kó tó
lọ́wọ́. Gbẹgbẹ sójú àwọn sójú àwọn ẹni tí o ti wẹnu sẹ́yà wẹ̀ta.
Ìdí tí mo ṣe ń sọ fún ẹ náà nìyẹn pé ẹni tí ò tí ì wẹ́ ní kò lè wẹ̀ta. Ìyẹn ní pé kò fún wa lówó oúnjẹ kó tó bọ́ sọ́nà.
Fún sọ Adéolú ni.
Ó dà.
Sí bọ́ ò lè rí gbà.
Ok.
Wọ́n ti rán sí mi àbí? Ó sọ wọn pé o tiẹ̀ tó tákù mi. Wọ́n èèyàn kan ní finger brain yẹn wọ́n ọmọbìnrin. Sọ fún gbà tí yà ń jẹ wá gbọ́n nọ́mà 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 tàjọ́ ń gbé kọ́sọ̀fẹ́, tàjọ́ ń gbé kọ́sọ̀fẹ́ níbi tọ́sọ̀ abẹ́ni nobody torí wa máa jẹ́ ká máa gbẹ́nu fúláàtì ní sí kẹ́nìkan máa tì ọ́ sí mi, kẹ́nìkan máa tì ọ́ sí mi. Tó bá ti tì ọ́ sí mi, sọ fún wọn pé ọkọ rẹ ni mo jẹ́. Èmi èsì ọkọ̀ ìyìn sì sí ọkọ tó fi roko. Máa ń tọ́ ṣe o, máa ń tọ́ ṣe o, kọ́ bọ̀ kù sí lọ́wọ́ mi.
Ẹ́ Kí ló sọ?
Ẹ̀yin. Kí ni ti gbé?
Mi ì tí ì gbọ́.
O ò lè gbọ́.
Wọ́n máa lọ kí máa rí ẹ. Ṣó ti ní kò ní fọ́ọ̀nù yìí pé mọ́tò yìí ì máa dáná sún ní sísísísí, ò ní gbé jáde.
Sórí pé òrì lórí.
Ó dáa.
Obìnrin ọmọ ní lórí, obìnrin ọmọ làwọn òjìnlẹ̀ o, obìnrin máa ronú dẹnu o. Ọkọ ẹyọ kan tí gbogbo àwọn tó wà ní kọ́mbà tó fi ń respect wa lẹ́yìn bàbá tájú àtẹ̀ntẹ́ nílé, ebi nìkan mo sì ní mọ́tò náà àti wà tá à ń gbénu kọ́pá ọbẹ̀ dáná sun ọkọ̀ káwá padà sẹ́sẹ̀ àárọ̀.
Pẹ̀lẹ́.
Wà láì tí mi bá gba inú pákó fún ọ ₦500 tẹ́fọ̀ jáde rẹ̀ bàjẹ́ nínú Church Avenue tó pè mí lọ́mọ àlè. Dáná sọkọ̀ ọ̀yá, mo tẹ̀sí wá pààtàn lórí bíìtì báyìí. Ọ̀yá, dáná, tó bá dáná sọkọ̀ ọmọ àlè ni ọ́. Ó ti yọ ṣé mo ní mo ní ojú ojú wà láì ọbẹ̀ tó ní tìmí. Ọ̀yá, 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 mi lọ́bi sọ́mọ́ dáná sọkọ̀ yìí. Tó bá dáná sọkọ̀ yìí, olórí ọmọ àlè, you are a bomb bastard. Èmi mo sọ bẹ́ẹ̀ fọ. Ọ̀yá, lọ dáná sọkọ̀.
Mo ti gbọ́ o.
Ọ̀yá, spark wà nínú ilé, spark wà nínú ilé, lọ́mọ spark.
Ó ti.
Ẹ ẹ ẹ fẹ́ gbẹ́jọ́ sílẹ̀ pọ̀ tọ́lá sílẹ̀ pọ̀, ó ṣe spark pa pa pa. Dáná sọkọ̀. Tó bá dáná sọkọ̀, you are a bomb bastard. Èmi mo sọ bẹ́ẹ̀ fọ. Kí ló dé? Ọbẹ̀ pa mí ni, ọbẹ̀ pa mí ni.
Calm down, mo ti gbọ́.
Mẹ́rin sì lélẹ́yìí o.
Kí ni?
Tí ọkùnrin fi máa ń síwájú obìnrin kú, wọ́n ní àdáàbì yìí sì try o, wọ́n ní wà dáadáa o. Ìwà lábẹ́rẹ́ mọ̀ fún wọn ni màá ń bẹ̀yàn. Gbogbo nǹkan tí yàn ti ṣe dáadáa ẹ̀ níbi rẹ̀ máa ń bẹ̀yàn. Tẹ́ ẹ̀ bá tún sọ̀rọ̀ gan ọmọ èèyàn ẹ̀ nídìí tán, ẹ̀ tún gbé lọ sọ́dọ̀ olórí burúkú kan bẹ́ẹ̀ tí ó sọ yín di new building, tí ó rán pipe sí yín lára, yóò di plumber ní ayé yín, yóò mọ̀ rán pipe sí yín lára. Téèyàn bá ti kú tán, èèyàn wà mọ̀ gẹ̀kẹ́ àbáwọn jẹ́ pé òun kí ẹ̀ fún ìyàwó yín. Kí ló lè gan lọ́wọ́ rán sí mi ni? Kí ni tí fi sì gan?
Ó jẹ́ fara ìbalẹ̀ kó máa.
Sọ́tọ̀ fẹ́ sọ.
Ó jẹ́ sọ̀kọ̀ kú mo ṣáà ti gbọ́ àní dáná sọkọ̀ mówó tó wà lọ́wọ́ ẹ̀ wá.
Dáná sọ. Mú fún olóòṣà ọkùnrin ó sọ mi, ó sọ mi àbí? Ó yá, wọ́n ń béèrè iná àtẹ̀yìnà fún gbogbo ojú tó rówó tí ò sì ní bá mi nọ́mbẹ̀. Owó tó wọ òde náà mo bẹ́ẹ̀ ni ó ti jẹ́ kó rí ìwọ kan ní ẹlẹ́dàá yá mi gbọ́.
Ó ní ṣe bẹ́ẹ̀, bàbá máa dé, ó ṣàmọ̀ pé mo ẹ̀ máa jẹun, ọmọ mo ẹ̀ máa jẹun, ó ní ṣe bẹ́ẹ̀ mo wá 1,000.
Ọlọ́run, Ọlọ́run, sí gbogbo sóòlù tí obìnrin ń fi ọmọ rẹ̀ máa jẹ, ọmọ rẹ̀ máa jẹ tó ń fi mú. Ọlọ́run gbà wá lóko ẹrú, Ọlọ́run gbà wá lóko ẹrú. 1,000, last 1,000 mo fẹ́ fi sọmọ ọ̀bọ. O tún fẹ́ gbà lọ́wọ́ mi àbí? O tún fẹ́ gbà lọ́wọ́ mi àbí? Nítorí ẹlẹ́dàá mi, torí ẹlẹ́dàá ìyá mi, torí nígbà mo fún ọ lóyún, bá mi béèrè lọ́wọ́ mi pé ṣé mo ti ṣetán. Èyí mọ̀ pé nǹkan sọ fún mi lélẹ̀, èyí tí ì ṣetán o, èyí tí ì ṣetán ní bùkátà is killing me, oh Lord. Gbogbo tí mo fẹ́ ti nílé ìyàwó yìí, ó ju agbára mi lọ. Ẹ ṣé wọ́n lọ gbà lé ni? Gbogbo tí mo fẹ́ ti nínú márẹ́jì mi, Ọlọ́run, ó kọjú òye mi. Kí ni ní bí ti Ọlọ́run ṣé ẹ̀dẹ́ mi sí mi ni? Ó yá, gbà mú change 800 jọ 200, wọ́n náà fi mú lọ́wọ́.
Lórí èlò.
Àpò sàṣàmùrà ọ̀gbẹ́ni. Sẹ́kẹ́tà kápò wa gbẹ̀kí tó kù ní.
Ṣé bó lépo nu mọ́tò kí wọ́n lóde tó tún bèbè change lórí 1,000?
How sure are you pé epo wọn wọnú mọ́tò?
Ah, tí yóò ṣú ọ̀pẹ kò sí epo nu mọ́tò yìí bẹ̀rù Ọlọ́run.
Kò sí epo nu mọ́tò fún 500.
O ò ní owó kankan.
Ọmọ dáràn.
1,000.
Ọlọ́run kò fẹ́ fún mi sẹ́yìn gbogbo challenges tó ń fún mi. Ọ̀yà mo ti fún ọ lówó lọ́ba sí gate.
Kí ni?
Kí èmi ti gbin.
Lórí 1,000 mo fẹ́ sọ mí di gate máa fún kí túbẹ̀ ṣí gate. Ṣó fẹ́ gbọ́? Mo ò ráyè láti bẹ ṣí gate, tó bá yá ìwà ṣí gate wà tó pàdé wà máa lọ.
Wá wá wá, ó dábẹ́ ó dábẹ́ ó dábẹ́ ẹlẹ́dàbẹ́ dà fún ọ. Yẹ kí lọ fún 1 million ní kó lè bá sí gate tó ti gbọ́. Responsibility as ìyàwó lé kọ́ satisfy ọkọ rẹ kó tó kú òlé ni. Ara satisfaction tó yẹ kó ṣe fún mi ní kó fún mi kì í fi jáde.
Kí n ṣí gate fún ẹ, kí n ṣí gate fún ẹ, ṣìṣì ṣì ni mo ṣí fún ẹ òpó òní lórí 1,000.
Ìwọ Ọlọ́run, at my age, 45 years old, mi ò gbádùn ayé rí. Mo kàn fẹsẹ̀ gbálẹ̀ káàkiri ni, mo ṣáà kàn wà bí aláìsí. Ọlọ́run, kí ni mo ṣe? Kí ni mo ṣe ìwọ Ọlọ́run? Ẹ ṣàánú èmi náà, ẹ kí èmi náà tiẹ̀ jẹ́ èèyàn láàrin 24 hours, kí èmi náà tiẹ̀ gbádùn, kí n tiẹ̀ kúnjọ́ kejì. Ẹ Ọlọ́run, máa wọrí social media lọ, àwọn ọmọ tí ò tó mi, wọ́n máa pop champagne, wọ́n máa gbé mọ́tò ńlá. Ẹ Ọlọ́run tiẹ̀ ṣàánú èmi náà. Oppression yìí pọ̀, ẹ má jẹ́ kí oppression di depression mọ́ mi lọ́wọ́. Ọlọ́run, ẹ ṣàánú fún mi. Ẹ jẹ́ kí èmi náà jẹ́ èèyàn, ẹ ṣàánú fún mi. Oppression yìí ti pọ̀ jù, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú fún mi Ọlọ́run. Ah, ọ̀gá ayé mi o. Maisha ọ̀gá wa, àlàyé mo kàn fọ́ fún yín ni Ọlọ́run sẹ́ àti káwọn ṣe fi ń trace yín bọ̀ wá sí bíbá. Àlàyé mo kàn rí ilé fún yín pé àwọn ọmọkùnrin wọ́n dúró. Àlàyé Ọlọ́run, mo gbà fún yín Ọlọ́run, mo kàn fẹ́ súnmọ́ yín náà ni àlàyé.
Ẹ súnmọ́ mi.
Allah Ọlọ́run, mo kàn fẹ́ kákan mọ́ra Ọlọ́run. Àlàyé mi gbádùn níjọ́ ti bí mi. Ọlọ́run kò tẹ̀ súnmọ́ yín. Àlàyé ẹ ṣe, Ọlọ́run àpọ̀ yín lé ojú òní tì ẹ ṣe gan àbá, ẹ ṣe gan sà.
Ṣé mo mẹ́rẹ̀ ni?
Aláìmí mọ̀ yín rí, mo kàn fẹ́ súnmọ́ yín ni.
O mọ̀ mí rí?
Ara àti rárá.
Wá ń káwọ́ sókè, ń tú àìlè.
Aláyé ilé fún yín náà mo ń fọ́ fún un pé ọmọkùnrin ló dúró tán báyìí. Aláyé mo fọ́ fún yín gan, ẹ wò bàtà ẹsẹ̀ yín, ẹ wò irọ́ Ọlọ́run.
Orí mi mo ṣe bọ́ọ̀lẹ̀ ní mọ́tò nìyẹn.
Mo rí mo ń trace yín bọ̀ níṣẹ́.
Oh, orí mi bí mo ṣe bọ́ọ̀lẹ̀ ní mọ́tò.
Bẹ́ẹ̀ ni.
Ó wá fọ́.
Aláì mo fọ́.
Ó fọ́ tán.
Wàhálà mo fọ́. Aláì
Ọmọ yóò mọ bó ṣe ń lọ. Jọ kí ló láyé gangan? Àti inú ayé tá à ń gbé inú ẹ̀ yìí. Ó mọ̀.
Mi mọ̀.
Òjé ló láyé.
Òjé.
Òjé ni. Kí ló tó ń gọra ẹ̀?
Aláyé má lọ fà o, mo ṣe wáyé mi jáyé rí o. Oyè yín, ó dà ẹ gbọ́ mi. Mo ti wà ní 45 years old gbé mi gbádùn ayé mi rí.
40
5 years old mi gbádùn ayé mi rí, mi jáyé rí.
Like 45 years old.
Mi ní parọ́ fún ẹ láyé. Mo ti gbó sára.
Ó dàgbà o.
Amútagbà mi ò jáyé rí. Mi ò dà mi tó sobìnrin rí wọn ní àbí ìró tí wọ́n fún wọn báwọn fẹ́ ṣe é.
Ok, jẹ́ kí n gbé ẹ débẹ̀ tán, bóyá kò yí ẹ. Èmi tó ń wò yìí, mi ò kí n ṣe yahoo boy o. Mi ò yahoo débi tí màá ní laptop o. Ṣé Rẹ́gbá òjé ni mò ń lò ó, mẹkáníìkì ni mí o gidi. Inú mọ́tò tó ti rí mi tí mo ti bọ́ọ̀lẹ̀ yẹn, mo test drive ni, kò ń ṣèmi mo ní o. Bàbá, aṣọ tó wà lọ́rùn mi, ó wá ibi tí mo wọ́ọ̀sì jẹ́ níjókòó tí mo wà, nǹkan ẹyọ kan tó wà lọ́rùn mi tó jẹ́ pé mo ní nǹkan tí mo rà lọ́wọ́ àbòkí ni ₦1,000 ajé. Gbogbo ìtókù mo bọ́ ṣọṣẹ́ ilẹ̀ ni mo fẹ́ test drive ni mo ṣe wọṣọ aláàbò. Bàtà tó wọ̀ yìí jọ ìgbogbo tí wọ́n rà bàtà ₦180,000 tí mo kó wọ̀.
Bọ́.
Kí ló wà bí mọ́ọ̀tì ni o, mo ti sọ̀kò sẹ́gbẹ̀ẹ́ bẹ̀ yẹn. Àwùjẹ ló láyé mo mọ̀ ọ́rọ́ jókòó, mo pákéjì ara mi. Mo bọ́ bó ṣe ń lọ ló ṣe ń lọ nú ayé nìyẹn. Ó ní gọ́ra ẹ̀ ọ́ pé kí ni tó bá lọ́ọ́ lè fọ́.
Ọ̀rẹ́, onímáìdì gan-an, onímáìdì gan-an, so mẹkáníìkì ni ẹ.
So láàrin ìsinsìnyí kò sí tuálè mọ́, ó ti dọ̀rẹ́.
Mo ti rí ẹ tán, ẹ mo ti wọ́n gbòkú sí i, àjọ wà ní ọ̀dájú ó wà ókè jù mí lọ. Ẹ nà ó.
Ayé so tó bá ti rí ìrọ̀tọ̀ báyìí, wọn kò máa dìrẹ́pẹ̀ nìyẹn ni. Nǹkan tí mo sọ náà nìyẹn, sí finish yẹn ni ò dáa. Ó mọ̀ pé mo jẹ́ kó orí mi tán báyìí sìn.
Ìwọ́n ló gbé mi débẹ̀.
Ó ti sọ mí bọ̀ rẹ̀ ṣé o kó rí bọ̀.
Sọ̀rọ̀ aṣọ rẹ ni ok, ó dà, mo jù ẹ lọ, ó mọ̀ pé mo jù ẹ lọ láàrin mi àti yẹn, mo jù ẹ lọ.
Mo ní ṣe ọwọ́.
Oníṣẹ́ ọwọ́.
Mẹ́kò aṣọ ọwọ́ tiẹ̀.
Ọ̀bọ yìí wá ọ̀bọ ní máa láàrin mi àti ó yá wèrè gan.
Wo bí mi ìyá wèrè, mi ò ní máìndì sórí kọ́rẹ́jì gangan tó bá ti ní ó ti tán wàá jayé inú ayé tá a wà yìí. Mo bá kò sẹ́ni tó lówó, àwọn tó lówó lu ìfí òní ṣó ti yẹ mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, òjé lèmi náà ń lò. Bàbá, àìmọye ohun tó ti kó sí mi lọ́wọ́ ní nǹkan tá à ń sọ yìí. Àmújíjẹ yìí jiyàn, àmújayé gan.
Ọ̀rẹ́, ó ṣe súnmọ́ o.
Wo tẹ́lẹ̀ sọ fún ẹ, nígbà míì láàrin 24 hours lásán, just 24 hours, ó lè jayé tẹ́lẹ̀ mi ò tí jẹ́rí nínú ayé ẹ̀ tó dẹ̀ ti lo 50 years nínú ayé ẹ̀ nà án. Fake life ní.
24 hours.
Bàbá, ó lè àti fẹ́ gbọ́, jẹ́ kí n gbé ẹ lé rẹ̀. Fake life ló wọ́n jù. Gbogbo nǹkan tó wọ́n wà ní ayé máa ń rent ẹ̀ ni, wọ́n máa rent mọ́tò ni. Ó ra mọ́tò tó wọ́n jù láyé, Ferrari, wọ́n rent ẹ̀. Wọ́n máa rent ẹ̀ ní. Wọ́n á rent Ferrari, wọ́n á rent aṣọ, wọ́n á rent aago Rolls Royce, wọ́n máa rent ẹ̀. Ó wọ́n rí tó bóyá wà expensive sí, wà expensive gan. Bó ṣe wọ́n rí, bó ṣe rí, bó ṣe wà expensive tó yẹ, ó máa fi gé nǹkan tó pọ̀ gan. Ó máa meet àwọn èèyàn kan and like àwọn èèyàn tí ò respect pé máa meet láyé ẹ̀, ẹ̀ẹ́dọ̀ jẹun láàrin 24 hours.
Láàrin 24 hours.
Yes, ìwọ ló máa mọ̀ nínú ẹ pé Ferrari tí mo gbọ́ àyè mi kọ́ mo ní o. Ìjọba mọ́tò tí mo bọ́ lẹ̀, ṣé mi ò mọ̀ pé bẹ́ẹ̀ kò ní mí? Ṣé ò kàn án sókè fún mi? Mo máa ń gbé ẹ lọ́wọ́ ẹ̀ tó bá fẹ́ jayé inú ayé, tó bá ti lówó tó make at the age of 45, plan, jókòó, draw plan fúnra ẹ, kò ṣe kí ni gbogbo nǹkan tó fẹ́ kù ló fẹ́ ṣe ní ayé ẹ, plan bó ṣe fẹ́ gbádùn. Jẹ́ kí mi kọ́ ẹ, má kọ script fún ẹ.
Gbé mi débẹ̀.
Sọ kọ̀ọ̀kan fún ẹ láàrin 24 hours, tó bá ti jẹ gbogbo ìgbádùn tó wálé ayé wa, jẹ kó pa ní 24 hours.
24 hours.
Nǹkan táwa ti ṣe sẹ́yìn ni.
Ọ̀rẹ́, jẹ́ súnmọ́ ẹ Kí n súnmọ́ ẹ tó fọnà wọn mí.
tó wàá gbádùn.
Ọgbọ̀n yóò jẹnu. Àjẹyó àjẹjẹkù ní ó yà pa lámbà. Èyí ó jẹ tọ̀hún àjẹ gbàbí má gbàbẹ̀ gbàbẹ̀ má gbàbí.
Gbóló wà náà.
Sọ pé ó ti lọ.
Ó kì í wọ́n ló ń bọ̀ yẹn àbí? Ẹ máa bọ̀ straight down. Mo ti rí ẹ, mo ti rí ẹ. Èmi ni mo gbé sẹ́gbẹ̀ẹ́ by the right yẹn.
Orí ọlọ́gbọ́n la ṣe dóhùn
Oh, okay.
Nítorí òmùgọ̀ la ṣe dọ́lọ́gbọ́n. Wò ó bí wò má lọ tẹ̀ lẹ́nu. Tó bá ti lọ tẹ̀ lẹ́nu, ó ti la. Wọ́n ní kọ́kọ́rọ́ mọ́ sí.
How are you?
Fine, thank God, sir.
Lọ́rùn rẹ̀. Kó máa wá.
Ah, God.
Kẹ́sì ọ̀dọ́.
Báwo ni?
Adúpẹ́ sà.
Báwo ni iṣẹ́?
Fine, fine.
Jọ ládùúgbò yóò tẹ̀wọ̀n ló mọ̀ tó dáa tó wà secure.
Ohun hòtẹ́ẹ̀lì tó dáa tó jẹ́ pé tẹ́ ẹ bá débẹ̀, ẹ lè mọ̀ rò pé bóyá Amẹ́ríkà lẹ wà, àmọ́ kò ní security o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. A tún wá ní àwọn hòtẹ́ẹ̀lì kan tó jẹ́ pé kò dáa o, security wà ń bẹ̀. A tún ní míì tó jẹ́ pé ó dáa, ó tún ní security.
Ẹ̀yẹn ni mo fẹ́. Ó ti yé sìn, ìyẹn gan ni mo fẹ́. Tó jẹ́ ká máa lọ síbẹ̀.
Kò sí wàhálà.
And again, mo ṣe wọlú yìí ni, tó ti yé sìn. Cab tó gbé mi ó ti lọ, mi trust ẹ̀. But ìwọ náà mo ṣe ń wọ ẹ yìí, ó yàgò ní good spirit.
Ah, Mo ní good spirit o. Tẹ́ bá rí pójú mi lè ìyàwó mi ló frustrate mi lè ẹ sáwọn ọ̀rọ̀ obìnrin.
Normal thing is one of those things. Má rí yẹn rò.
Èèyàn jẹ́jẹ́ ni mí.
Mo ṣe wọ̀lú ni. Kí ló ṣẹlẹ̀?
See the reason Jesus.
Mo ti ń pariwo jù.
See person, see dollar. Oh my God, what is happening to me this morning?
Báyìí kí n máa fura sí ẹ o.
Ẹ irú ẹ mọ̀ fura sí mi. Àyà mi já ni. Ibi tí ìlú ti bàjẹ́ dé báyìí, kò yẹ bẹ́ẹ̀ tí ń gbówó yìí kiri, kò yẹ kẹ́ gbérú owó báyìí kiri, dọ́là ni mo ń wò yìí.
Kí ló dé?
Ah, ẹ dákun, bí mo ṣe ń wo owó yìí ó tó lù báyìí.
Ah, jẹ́ bọ́ọ̀lù ẹ̀dùn mọ́tò ẹ̀.
Ẹgbọ́n bọ̀, ẹ mọ́ bá ẹgbẹ́ ẹ mọ́ ṣe bẹ́ẹ̀, mọ́ fura sí mi.
Wọ́n tún bèrè tó
Àyà mi já ni. Ká ní pẹ̀lú ìgangan lẹ̀ ń gbé kèsì pẹ̀sẹ̀ dé ni. Ẹ̀yin ẹ̀ ní gbèrú kíní ìkiri sẹ́yìn ń gbọ́ news nǹkan tí ń ṣẹlẹ̀ sí ìlú wa lókè lọ́ọ̀ni.
Kí ló ń ṣẹlẹ̀ sí ọ̀dọ́ tí wọ́n àwọn wà òkè? Àwọn wà òkè.
Ẹ wo, ọ̀dọ̀ tí ilẹ̀ ti wà ókè o, ibi kò sí security, kò tún sí trust. Mo sì gbádùn bẹ́ẹ̀ sọ pé ẹ trust Uber driver tó já yín lẹ̀ o, ní pé ẹ bọ́lẹ̀ nu mọ́tò rẹ̀ ṣẹ́rí bẹ́ẹ̀ sí ń wo mi, èmi wà trustworthy. Ó ti eyín báwo, àmọ́ owó yẹn wá ṣọ́ra, ẹ má fi inú hàn èèyàn mọ́ o, ẹ má fi inú hàn èèyàn mọ́. Bẹ́ẹ̀ bá sí owó yẹn gbèrè lọ́dún gbé lọ àdó àbókí báwọn ẹ mọ̀ mú lọ lẹ́yìn kọ̀ọ̀kan ni $100 ẹ mọ̀ yẹn tán sẹ́ni bẹ́ẹ̀ bí $100 kọ̀ọ̀kan mọ̀ ni mo ń wò yìí.
Ó láwọn tó ń ṣẹ́wó lọ́wọ́ àgbẹ̀.
Mo ní àgbòkí tí ń ṣẹ́wó mọ́tò 444,000 pieces.
Kí ló dé?
Mo tún lọ́mọ Ibo tó ń ṣẹ́wó, àwọn èèyàn wọ́n tó 5,000.
Àṣé Ibo tó ń ṣẹ́wó ni?
Wọ́n ṣẹ́wó ọ̀nà kan wọ́jà Ibo fọkàn sí business tí ó dowó.
Ok, ó mọ wọn tá a máa ṣe tó bá ti di ọ̀la, a máa ṣe gbogbo owó yìí.
Èmi àti yín.
Yẹ bọ̀ ṣó ní cash bí i 100K lọ́wọ́?
Ah, mo ní 100,000.
O sure?
Mo ní.
Ok, báwo rí wàá fún mi ní ìyẹn ọ̀la tá a bá ṣẹ́wó wọn ò gbà fún ₦3 million.
Ẹ dá sí mi 3 million.
Ṣé mo kọ́ tí mo gbé dání ni?
Orí mi wá lọ gádà mi sọ̀rọ̀ o, ẹlẹ́dàá mi wá lọ gbórí mi ṣe ìpàdé ibi kí mi tó rẹ̀ mi wà kàn gbé wá help me 3 million naira.
Èlò ₦3 million? Ṣé ọ̀rọ̀ kan tí gbé dání ni?
Ó kọ́ lọ́dọ̀ tèmi. Owó tó ń gbé dání tí bá wò dáadáa yóò tó $50,000.
Má worry, jẹ́ ká máa lọ.
Ẹ jẹ́ 100,000 fún mi.
But as hold on, calm down, tá bá dé hotel màá gbà yẹn lọ́wọ́ ti yẹn sìn. But as from now kò yẹ ẹ má ṣe trial ọ̀ ó ti yẹn sìn, ó ti di àbúrò mi báyìí. Tá bá dé hotel yẹn sìn, bọ̀dá mi Kazeem, bọ̀dá mi Kazeem, orúkọ mi ni Casey Ontario, kò yẹn sìn.
Ontario dù.
Ontario, Ontario.
Ontario.
Ẹ lọ Amẹ́ríkà, Ontario.
Ah, Ontario.
Ẹ nà.
Ah, Ontario.
Ẹ nà.
Èmi rò pé Canada ló wà ní.
No, orúkọ tèmi nìyẹn, nickname mi nìyẹn. Ó ti yẹ ń sìn. So bọ̀dá mi Kazeem, ó ti yẹ ń sìn.
Láti Amẹ́ríkà.
Ah, calm down, ó ti ń bẹ́ o.
Ẹ má bínú, ara mi ti ń yọ ọmọ ẹ̀gbọ́n mi ní.
Ó ti tọ́, ó ti tọ́.
Ẹ fúnra pé mo ti ń fara yí yín. Àwọn wá sí fara wọn.
Ó máa yọlá. Báwo fọkànbalẹ̀.
Ẹ fara rẹ abẹ́dọ̀lọ́lá yóò sì bàbá lọ́la. Mo gbádùn yín, bọ̀dá mi.
Kò sí wàhálà.
24 hours ó ń gbà. Oh, 24 hours ó ń gbá kiri gbàgán. Torí ọlọ́gbọ́n la ṣe dómú gan. Nítorí òmùgọ̀ la ṣe dọ́lọ́gbọ́n. Wòsùn bí wòs má lọ tẹ̀ lẹ́nu. Tó bá ti lọ tẹ̀ lẹ́nu, ó ti la. Wọ́n ní kọ́kọ́rọ́ mọ́ sí ni wọ́n ló ń bẹ lọ́rùn.
Ẹ lọ sàlẹ̀ báyìí.
Kò máa
Ẹ lọ sàlẹ̀. Ah. Ìsàlẹ̀ báyìí. Ọ̀dà ìpè wèrè làwọn kọ́.
Nírù. Àjẹyàn lọ́nà.
Ẹ lọ ọkú dáìbà. Ẹ lọ ọ̀nkú. Báwo lẹ ṣe ń ṣe báyìí náà? Ẹ bẹ́ẹ̀ ṣe wọlé, mo sí géètì fún yín, kí ló dé tá a máa fojú di àwọn security? Mo ní ẹ lọ báyìí, ẹ lọ báyìí, ẹ lè tọ́nu wá báyìí. Ṣé ìrọwọ́ mi ni? Ẹ ẹ ọrùn rẹ lọ́yẹ kí n máa wò kọ́ mọ́ ní kí wọ́n wo pàǹpà sórí ẹ pé sá. Ìwọ ordinary security yìí, mo lè ra pàjẹ́. Ẹ wọ́n ní kí ní ra pàjẹ́. Mo ní kí ẹ lọ sísàlẹ̀, ṣé ìbàlẹ̀ máa páàkì sí ni? Ẹ lè páàkì sí ibà. Ibi tí mo fẹ́ páàkì sí. This is special place. Ó ń pariwo ẹni tó lè ṣe aláàánú, ẹni tó lè transform life from gate man bàbá olówó lọ́jọ́ ọ̀la. Ẹ ẹ sanwó oṣù mi ni. Ẹ ẹ sanwó oṣù mi ni.
Hello àbúrò.
Sáà
Ẹgbọ́n fún 20K.
Ẹ kí ẹ 20,000. Sẹ́ẹ̀rà kan bí tẹ́lẹ̀ ní sà. Ọ̀dẹ̀.
Ibo ni ọ̀dẹ tí ń gba kí yàrá yín?
Reception rè.
Ibi ni.
Bẹ́ẹ̀ni. 20,000 sà. Ẹ káàbọ̀ sà. Ẹ̀gbọ́n mi máa ń ṣe sàfẹ́gbọ́n mi. Ẹ̀gbọ́n mi ọmọ ọmọ gbogbo bẹ̀rù. Ẹ ọkú. Ẹ ló ń pẹ́. O ti sọ̀rọ̀ sẹ́ni tí ó mọ̀ lù ọ́ pa gbàgbó sí ikú pa. Ẹ ní sùúrù. Ó mo ti dínkù mi. Ẹ ní sùúrù, ó yẹ kẹ́ máa farabalẹ̀ sọ̀rọ̀. Èmi ò mọ̀. Èyí bí bàá tẹ páàkì sí special person bí irú àwọn tí yín VIP lẹ́wà yìí. General kìíní ló yẹ kẹ́ lọ páàkì síbẹ̀. Ṣé general ni wá ní àbí VIP? Ẹ mọ ẹni tìǹú méjèèjì. Ṣé bí tí mo páàkì sódà bí ò dáa?
Ó dà, wọ́n ní kẹ́ fún mi 20. Àlùjọ owó mọ̀ ní agbára o.
Bẹ́ẹ̀ni.
Lórí pé wọ́n ní kán fún 20,000, ó ti sáré pè mí VIP.
Èèyàn kan ló fún 20 meter, 20K lẹ́fẹ̀ẹ́ fẹ́mi yìí.
Ìwọ náà fún 20K. Ní ìfún olówó, owó ń bẹnu ọkọ̀ yìí, ó ti yọ báwọn. Àmọ́ kí tó lò fún 20,000, for the fact pọ̀ tàmí lẹ́nu, màá fi ya 20 minutes jọ. Bẹ́ẹ̀ ni wọ́n sọ fún Hi.
Ẹ ló ọ̀nkú. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀yin kọ́ lẹ lówó, ẹni tó lówó gan ní kẹ́ fún mi.
Wọ́n sọ pé òun ní ẹ̀gbọ́n mi lówó, ẹ̀gbọ́n mi bóyá bí wọn tọ́ báyìí, èmi ni mo mú ọyàn. Ṣé olùgbàjọra wa ni?
Ẹ mọ Ẹ ẹ̀gbọ́n.
Ẹ̀gbọ́n mi lówó. Ọ̀gbẹ́ni kẹjọ kó mi. Ọ̀gbẹ́ni kó mi.
Ẹ ló.
Ẹ̀gbọ́n mi ni ọ̀n.
Ọ̀nkú tripod.
Tani tripod? Ikú pa imú kan tó sọ, ó ti fẹ́ mú kọ́ as from today, mark my face, you are idiot. Ẹ̀gbọ́n mi lọ bá sọ̀rọ̀ bá ikú pa ẹ́. Ẹ̀gbọ́n mi.
Ẹ lè páàkì síbi tó bá jẹ́ yẹn o. Ọ̀rọ̀ yìí ti yé mi. Ẹ̀yin àtẹ ọ̀dẹ̀ pariwo ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi. So audio money lẹ́nu fẹ́ mi. Bá mi fún ní 20K, èmi náà dẹ̀ dúró. Ó wá ní ó máa fìyà jẹ mí. Irọ́ ni, ẹ̀ lówó. Audio mo dẹ̀ máa jó táyà yìí kẹ́ tó jáde. Kẹ́ tó jáde, ẹ ṣì èrè sá. Táwọn audio money olórí burúkú. Ṣé ẹ̀yin méjèèjì gbé mọ́ra ni? Ẹ fún 20,000. Òun náà sọ pé kíní. Wọ́n gbé pàǹpà sọ́run ẹ pẹ̀lẹ́. Ṣé ẹ̀yin ni ibi ìbàlẹ̀ máa di bá mi? Tó bá bí ẹni kó bá fún mi 20,000, èmi lè fẹ́ fi audio money gbé. Ẹ fi audio money gbé mi, máa jó táyà ìkẹ́ tó kò bí. Ẹ̀ẹ́dẹ̀ gbá mi sá pẹ̀lẹ́. Mo jọ bágà ló jẹ torí pé mo ti kọlà. Ẹ fi audio money lé èmi, owó tí ò kàn mí lọ́wọ́, kò sí wàhálà.
Wọ́n la ṣe dómú gan.
Ẹ wà òkè.
Nítorí òmùgọ̀.
Àní wọ́n ní security sẹ́, ní ilé parọ́ fún yín. Wọ́n ní security, yàrá wọn sì dà tẹ́ bá wọnú yàrá wọn.
Good evening, sirs. Hi.
How are you?
I'm fine.
Ẹ̀yin kò sí nǹkan kan, ẹ mọ́ pàkéjì ara yín, ẹ̀yin yàrá la fẹ́ gbà.
Okay. List wa lélẹ̀.
Ẹ má dolówó láàmú, olówó ìbáyàn wo list, ẹ̀yin kẹfẹ́ ọ̀nà ara yín kà, kí ni tí ń fi sí?
A ní range 40,000, 30,000, then a dẹ̀ ní 20K.
Ìnígbè tó háì jù kí n má joyà bolówó ṣe kúmọkúmọ, èyí sì nígbè tó lójú tààrin mo fẹ́.
Okay. Ó wà available.
Ẹ fún wa mẹ́rin.
Ah, kí ló dé?
Ah, sórí ṣèrèkà. Ah, kí ni òde?
Ó ti pọ̀ jù.
Kó pọ̀jù yàrá mẹ́rin. Ẹ̀yin ó mú kèmí ó mú kọ́ bẹ́ẹ̀ ti sọ. Lẹ́yìn tó wá kù, àmọ́ wọ́n ọmọ tí ayé ẹ̀ ti bàjẹ́ káàkiri tí ò rí bí sùn, tá a kún fún ọ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹlòmíì mọ́ wá tí mọ́ mọ́ tí ìlú táwa depression wá. Ẹ̀yin ọmọ ní ẹsẹ̀sẹ̀ dé ni depression rí ni. Ẹlòmíì lè mú ọtí ìgò kan báyìí kó sì lọ rí sínú swimming pool. Ẹlòmíì lè àwọn ẹni lẹ́yìn táwọn ní tó bá gbádùn ara báyìí yóò sì kó ní mọ́tò rẹ̀ yọ̀dà àti ẹni lẹ́yìn lọ́rùn. Irú wọn tí wọn ò rí bí sùn á fún kí yàrá kan. Èmi alára tẹ́yìn bá tí wọ́n ń gbádùn rẹ̀, mo lè bọ́ títí pé ọmọ olónídìí ẹ̀pọ̀ ọmọ láyé rẹ̀ ti fẹ́ bàjẹ́ tá a bá rí àwọn tó ń ṣiṣẹ́ nù bí ẹlòmíì kò bá láàmú, wọ́n kàn gbọ́dọ̀ ṣe ni. Ẹlòmíì lè mọ́ rí bí sùn, ẹlòmíì tó bá ń lọ bí àti sùn, wọ́n lè forun kórun lọ pé wá bí wọ́n sì gbà pátá di ọmọ. Irú àwọn tí wọ́n bá tí wọ́n jẹun àkọ́kọ́ fún wọn ní extra yàrá ni.
Kò sí wàhálà.
Àbí àbí kí wọ́n bá ṣe ni?
Ṣé mo ṣe fẹ́ Ṣé mo ṣe fẹ́?
Bí wọ́n ti fẹ́ nu.
Oṣù.
Ẹ jọ̀ọ́, jẹ́ kí n lójó, ẹ kàn fún mi section yẹn, jẹ́ kí n take care rẹ̀. Ẹ dàkún sí future mi lẹ̀ ń wò pé bóyá kí n kó pamọ́ fún future mi. Future mi ò take care rẹ̀.
Oṣù.
Ẹ filẹ̀, ẹ filẹ̀ fi future mi lẹ̀. Ebó ni mo wó lọ́kàn tó bright.
Okay, no problem. Sí wàhálà. Ó jẹ́ èlò bẹ́ẹ̀.
The 120 ní mẹ́rin yẹn, sir.
120,000 lọ́wọ́ ń fa kọ́ pé 120K. Ẹ̀yìn ẹlẹ́gbọ̀n, 100,000 tí mo ní ó wà ní sèfún, màá fún 20,000 gate man, màá fún 20,000, 80,000 tó kù ẹ̀ mo sì lówó nínú kíní, màá sì transfer sí.
Ẹ ṣe 150 sí. Kóun náà mú 30.
Thank you, sir.
Ẹ mọ̀ ìyàwó, ẹ mọ̀ ìyàwó.
Thank you. Ẹ ṣé gan, mo appreciate.
You're welcome.
Ọmọ Yorùbá ni.
Thank you, yes.
Ẹ wá dúró anxiety tó fún 30,000, ọmọlé olórogún. O lè ṣe bí àwọn ọmọ mi Lagos Island, àwọn ọmọ Peti, àwọn ọmọ Freeman, àwọn ọmọ Kaolin, àwọn ọmọ mi tó bá sọ pé I dash you 50,000, wọ́n kàn, "Oh, thank you." Kí ṣe pé bóyá àwọn appreciate your package pọ̀ bá sì ṣe tọ́ra wa dàgbà láti bẹnu máa bí wọ́n ti ń ṣe lórí 30,000.
I'm sorry.
Tí ló bá bí mi tó bá ní pé mi náà fẹ́ fún ọ lẹ́sà 30,000 kọ́ jẹ́ 60,000 ní ilé fún ọ.
Ẹ jẹ́ n sáré prepare receipt yín. Thank you, sir.
Kọ́ra mọ́ sí ni wọ́n ló ń bẹ lọ́rùn rẹ̀. Kó máa wá kiri ká. Kẹ́sì ọ̀tá ó ti tárù. Ṣé mo táírù? Jákírú mẹ́ràn nírù.
Àníjà àwọn tí mò ń rí òjò. Àwọn guys tó wà lẹ́yìn rẹ̀ wọn ò rí nǹkan jẹ. Wọ́n kàn mú bíà.
Ẹ̀gbọ́n, ìwọ́n ikú ni wọ́n tẹ́.
Irọ́ o.
Bẹ́ẹ̀ ikú bá ti ṣe gbìyànjú báyìí, bẹ́ẹ̀ ikú bá ti ṣe nínú Ní tí wọ́n ní nǹkan kan yẹn wọ́n ká ní.
Ìyá ló gbé. Èmi wọ́n kọ́. Padà.
Ẹ̀gbọ́n wọn kó bóòlù sọ́run ṣé kó máa mú bíà ni.
Lórí èlò.
Ṣé àlàkó fọkàn balẹ̀? Lọ mú àwọn tó bá máa pọ̀ tó bá lọ jẹ́ kó ọ̀nà nínú ẹ̀.
Ẹ̀mí fà fún góòlù o, ẹ̀mí fà fún góòlù o.
Kọ́mọkùnrin kó góòlù sọ́wọ́, kó góòlù sọ́run, sẹ́yìn tí wàá dìtà mí fún wọn lówó lọ.
Lórí 5 million.
Àìmọye àwọn táwọn rí lórí Instagram tó wọ́n padà máa slide into our DM tí mo rí 5K mbẹ́ o. Ẹ̀gbọ́n kan tó fẹ́ fún mi lówó, olówó orí Instagram, ẹni lówó lọ gangan kò ní lo góòlù, ó lè wọ́n ní fọ́tò lórí page. Ẹ̀gbọ́n mi kọ́kọ́ fún mi lówó tó jọ mí lójú jù láyé nígbèsè ayé. Ó dà pé Samuel Adébáyọ̀ àbí nǹkan kan ló kọ ẹ̀gbọ́n. Ah, you don't make me laugh. Send your house. O ti tẹ̀fà mọ́lẹ̀ ké fún mi.
Because kò sí bẹ́ẹ̀ kò ṣe rí bẹ́ẹ̀.
Orí mi fẹ́ yí nígbà tí wọ́n December báyìí, ó tún fún mi bí i 270,000, owó tó pọ̀ pé kí n lọ fi ra síkì. Mo lè ra 40 síkì. Mo kàn pín fáwọn èèyàn ni pé kọ́nà bá mi bless ẹ̀gbọ́n, kọ́ bá mi rẹ̀ bí ẹ̀ padà.
Ọlọ́run á dẹ̀ bless o.
Àmì ò.
Àmì, àmì, àmì. Bọ́lá èmi àti àwọn ilé sápá ló wọ́ọ̀rì wọn.
Ẹ̀gbọ́n, ẹ bá ń gbọ́, ó dèrè kú náà, ó dèrè sápátì, sápá ń bá wọn jàbí ègbè sùn.
Ẹ mánéjà, bá mi súnmọ́ wọn, bá mi gbé Jameson ńlá fún wọn. Jameson ẹ̀gbọ́n ló ní ná.
James láyé 350,000.
350 àbí àbúrò.
Kí ni ṣe ní ẹ̀gbọ́n mi sọ̀rọ̀ ẹ̀ pariwo 350 ló lówó lọ́dọ̀ ẹ̀gbọ́n mi. Ẹ̀yin ẹlẹ́gbọ̀n tó lówó nu family yìí. Àánú wọn ṣe mí, màá bá gbogbo àwọn ẹ̀gbọ́n yín bẹ lọ́nà létà. Ó ti yé yín bá màá kọ̀ tí yín. Àbí ẹni lẹ́ni bí láti ṣe láti jẹ àwọn náà sọ̀rọ̀ tí wọ́n ṣàánú wọn sí.
Ti yé yé ẹ̀gbọ́n mi, àjọ wà náà ni.
Àwọn òyìnbó ni àbí kò
Bẹ́ẹ̀ ni staff wọn. Fún wọn lọ fún lọ sọ fún wọn kó dẹ̀ gbé fún wọn straight.
Ẹyọ
kan ńlá gbàngbà yẹn.
Ṣé mi mọ̀ nǹkan tí mo sọ?
Wàá gba ayò dá yẹn wọn. Àwọn staff yẹn gan mélòó ni?
26, bó ti bá ka gate man, ó jẹ́ 20.
Kámọ̀ kámọ̀ kámọ̀.
27.
Ẹ gba anything.
Nǹkan tó bá wù wọ́n àtóúnjẹ.
Bó nǹkan ní kẹ́ gbà, ẹ jáyé sí mi lọ́rùn.
Jésì.
Ó bẹ́ẹ̀ tà.
Ẹ jẹ́ kí n kúnlẹ̀, ẹ jẹ́ kí n kúnlẹ̀.
No, stop it.
Ìgbéyàwó máa gbọ́ mọ́.
Àti bàbá
Gbé gbogbo ẹbí ẹ̀. Gbogbo ẹbí ẹ̀ máa gbé gbogbo ẹbí ẹ̀ mọ́.
Mọ́níjà yìí pọ̀ sẹ́yìn o. Ẹ̀gbọ́n mi, ẹ lè lanu mọ́ mọ́níjà yìí náà.
Ó fẹ́ kí n fọkàn sí nìyẹn.
Ẹ fọkàn sí fúnra ẹ. Ẹ̀gbọ́n mi, ẹ gbádùn ayé yìí.
Òkè máa ti kẹ̀kẹ́.
Kẹ̀kẹ́ kọ́ lélẹ́yìí o. Trọ́ọ̀kì ni.
Manager.
Ọ̀rọ̀ yẹn pọ̀, kí ló dé? Ó ṣe wà ìwòrán kan máa jẹṣẹ́ yẹn.
Ẹ má ṣe pé bẹ́ẹ̀.
Kéèsì ọ̀tá èrò ní. Kéèsì, mo ti bá yín jíṣẹ́, ọmọ àgbẹ̀ wá sí. Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn ṣe é dúpẹ́.
Brother.
Èèyàn rèé kéèsì.
Oníbàjẹ́.
Ọmọ bá òun bọ̀.
God bless you, baba.
No, ẹ má pariwo. Ẹ má pariwo. Ẹ̀gbọ́n mi ò lẹ́ka ẹ̀ processing. Wọn ò lẹ́kẹ̀ẹ́.
Brother, nice one.
Ẹ gbádùn lọ, ẹ gbádùn lọ.
Ó ṣe nígà.
Kéésì ọ̀tàrò, kéésì ọ̀tàrò, kéésì ọ̀tàrò, ẹlẹ́gbàgbà kọ́mẹ́nà kọ́mẹ́nà, kéésì ọ̀tàrò kiri. Ìdí tó ń jẹ́ kéésì ọ̀tàrò ọ̀tàrò, kéésì ọ̀tàrò, kéésì ọ̀tàrò.
Wọ́n ti gbà tọ̀wẹ́.
Ẹ̀gbọ́n mi ló ń gbọ́ tí kò wà wá ẹ̀gbọ́n tó.
Ee, nuisance ló yẹ tó ń pariwo bẹ́ẹ̀.
Tálẹ̀ pé one chance.
Àlàyé máa farabalẹ̀ o.
Kí ta ni ó farabalẹ̀? Ẹ wo bẹ́ẹ̀ tí ń ṣe. Ẹ wo bẹ́ẹ̀ tí ń ṣe.
Mo pẹ́ one chance, mo ní nuisance ló ń pariwo yẹn. Ṣé driver wọn ní ẹni?
Irọ́, ẹrú wọn ni mí. Ẹ rí pàjọra wa, ẹ̀gbọ́n tèmi lẹ̀ ń wò ó, ẹ wá kó fẹ́ góòlù sọ́rùn, ẹ fi ń ṣe wọ́nranwọ̀nran bẹ́ẹ̀. Ẹ mú bí ẹ̀gbọ́n mi nìkan fún yín ní nǹkan tó dáa, ẹ wà ń bẹ̀rẹ̀, ẹ̀ ń gara síra yín, ẹ mọ́ tẹ́ ń ṣe o.
Ábìnú nígà. Màá téèyàn bá ti rí àti pé òrówó rí.
Ta ni òrówó rí?
Ẹ ló ṣe máa kórè eléyìí ní fake.
Àánú rẹ̀ ń ṣe mí.
Òrówó rí.
Ó ti lọ bọ́rọ̀ post ìrówó rí, mo wọ dọ́là sára. They play my fans.
Kọ̀fáàmù ni ó rówó rí o. Àdírẹ́sì pọ̀ jáṣọ lọ. Bọ̀ nígà bóyá ń pálá ìwọ yẹn kàn ń pèrò ní súnmọ́ wa kájọ wa.
Wá jẹ́ ká wọnú ara wa.
Ọkùnrin ni wá.
Tàbájọ́kùn nǹkan ọ̀gbẹ́ni ẹja máa sọ nǹkan tí ó bára wa lára mu ni o. Ẹ má jà sí ti ara wa bí kájọ mọ́ bára wa sọ̀rọ̀, ẹ dákun.
Ṣé bóyá ń sọ̀rọ̀ kan yẹn, atẹ́gùn lè máa gbé lọ, jájọ sọ.
Ọkọ̀ kan sí silent.
Wọnú wa bàbọ̀.
Èmi ẹ̀ wọnú yín máa jáde, èmi gẹ́gẹ́ wọnú yín.
Jájọ fọtí sọ̀rọ̀.
Kájọ fọtí rọ̀nù ara wa.
Àrísì.
Kájọ fọtí reason ọmọọba.
Fọtí reason. Èèyàn tẹ́ni makanaki igbó la bí.
Ṣé bẹ́ẹ̀ máa pí ẹ ṣá?
Àwọn pèmí pèmí.
Wàá gba ìbọ́dà mi. Báwo ló ń lọ níjà?
Kò sí nǹkan kan sẹ́yìn bẹ́ẹ̀ o.
Ọmọ lánìí náà o.
Èmi sọmọ ẹrú.
Gbà síbẹ̀. Èkó ló ń pò kọ mi. Èmi ló máa ń pè ní Lagos State.
Sáláwo lẹ́yìn ni. Tó bá yẹ pé ẹ̀yin náà jaláwo, èmi ọmọ bíi tẹ orílẹ̀ sí ọbọ̀ àjẹwà náà.
Enjoy. Ó kẹyọ kan. Ẹ wọ́n náà ti wọnú ẹ̀ nìyẹn.
Tẹ́ bá fẹ́ ìṣẹ̀lẹ̀ kẹta ọ̀yẹ̀kẹ́ sọ pé ìgbé.
Ẹ ta. Ọ̀tí ọba náà ni mi ò ní kankan síbẹ̀ ni.
Sọ́ba ní ni.
Wàá ti máa gbọ́.
Ẹ lè ṣe ní ọba sọ́run ẹ̀ bá lórí ohun gbogbo.
Ṣé kò pọ̀ létí ẹ ni?
Tọ́ ẹ bá ba lórí ohun gbogbo ní ẹ̀ ní bí akẹ́gbọ́n mi ẹsẹ̀ ọ̀dà dé.
Wà ṣáà jọ
Ẹgbẹ́ wọ singlet wọ dọ́là.
Olówó ìpariwo.
Ọmọ bá fàdà ọjà sọ̀rọ̀. Ara yẹn báwo lè jẹ́ sí ẹ?
Irọ́, ọ̀rọ̀ àlàyé kọ ẹ̀gbọ́n mi ni.
Ẹ̀gbọ́n ẹ̀ kankan àbẹ́gbọ́n àdúgbò?
Àjọ wà bíi 5 and 6 báyìí ni. Ọmọ ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi ni. Ọ̀sẹ̀ dé láti ìlú ọba ni.
Ok.
Ẹ̀rí pé náwó bí ẹni tẹ́wọ́ kò náwó bí ara lù sẹ́yìn òníyàn lu èbò ni.
Aṣọ́gbọ́ ẹnu ẹ tó ń dúró kàrà tó ń dún koro yẹn, ṣé ara tó rí àjọ lóorùn lójú ẹ? Tó bá gbọ́ bí gòlù ṣe máa ń dún wọ́n bọ̀, ó máa ń dún worowóró ní bí agolo, kò kí ń dún ṣẹrẹ́ṣẹrẹ́.
Bàbá.
Ṣé ò létí ni? Ṣé kò dún létí ẹ ni?
Ìlú tó bá ní saworo náà ó dùn worowóró.
Ẹ
Worowóró rọrùn ara wa láìsọ ọmọ òwòrò.
Ontario ló ń gbé.
Ontario ni wọ́n ń gbé. Irọ́ kìí ṣe Ontario o. Kí lẹ́yìn sọ?
Ontario Canada ló wà ṣá, ara Canada.
Wọ́n lè sara kara rẹ̀ nítorí ṣẹlẹ̀ ni pé owó wọn ibi wọ́n ti hit owó Ontario ni. Ontario wọ́n fi ń jẹ́ ìnagijẹ nickname. Àwọn Amẹ́ríkà gangan wọ́n gbé ibẹ̀ ní àwọn fámìlì wọn wà.
Yankee ló ń gbé.
Yankee ni.
Ìgà alpha.
Ẹ̀yin náà tẹ bá láwọn èèyàn Yankee ẹ pè wọ́n. Yankee ń dùn, ẹ jẹ́ kán ṣàánú tiyín náà. Ẹ kàn wọ́n mọ̀ wá bí kẹ́ mọ́ mo bí akẹ́gbọ́n mi ṣẹ̀ṣẹ̀ máa ọ̀dà fún yín.
Tó ń jábọ́ tán mú ẹ sí padà yẹn, kí ló ṣẹlẹ̀?
Ṣó ti mú nǹkan tó jẹ́ mi ẹ lọ ni?
Ẹ̀gbọ́n, kí ló ṣẹlẹ̀ sẹ́fẹ́ máa wọnú mi ni?
Ọdún sọ yẹn pọ̀, àwọn tó jókòó ibà inú òkè.
Ṣó dáyé mọ̀?
Ẹ̀gbọ́n mi dáyé mọ̀, olówó ṣe gbogbo tán o. Tó bá fẹ́ dáyé mọ̀, ẹ fún mi ń bèèlì $100. Ẹ mọ nǹkan tẹ́gbọ́n mi ti gbé sí mi láàrin. Ẹ̀ ń wáìnì ara Ẹ̀gbọ́n ti bá gbà ìní fún ilẹ̀ mọ́ o.
yín. Irọ́ fún ẹ lówó ni.
Torí ní ìsìn náà mọ̀ sọ pé wọ́n fẹ́ yà kọ́tọ̀ ìní fílẹ̀ o.
Èèyàn kan ti ké sí ọ̀tá rò àbí kí ló pera ẹ̀ ń sìn náà, calm down. Ó ti yé ẹ.
Ẹ̀gbọ́n ẹ̀ tó lọ ẹ̀ àáfà tá a lè jọ ṣe nǹkan kan ni.
Kí ẹ fẹ́ jọ sí aráàlú Ìbàdàn yẹn, ará Nàìjíríà bó lẹ ti fẹ́ jọ trasat.
Ó máa ń wọnú àwọn Iṣẹ́ máa ń wá látòkè.
Ó lè wọnú ara wọn, ẹ̀gbọ́n. Irọ́ ni. Sẹ́yìn náà àwọn èèyàn ń gbèrú.
Ó yẹ.
Ẹ mọ̀ wọ̀ plan èmi àtẹ̀gbọ́n mi lálẹ́ ni pé. Lálẹ́ yìí a fẹ́ sọ́dà gbogbo tẹ́ yìí. A club lálẹ́ yìí. Ìwọ̀n bá wọn yẹn tá a bá bá ń bẹ̀, ẹnì kankan ò ní wọlé mọ́, àwọn alámọ̀ control nù bẹ̀. Hòtẹ́ẹ̀lì kọ́mọ̀ ti kùn á ní káwọn èèyàn mọ́ wọlé mọ́, á sì sanwó bẹ́ẹ̀, ẹnì kankan kò sì ní sùn. Inú ń bí èmi àtẹ̀gbọ́n mi.
Ìyẹn lálẹ́ ya
Lálẹ́ yìí tó bá ń gbọ́ lálẹ́ yìí wọ́n dáràn sáré sálùwàlà sálámù tó bá ń dùn ẹ̀kọ́ kọ́ àǹtí yìí ní ìsìn ẹ àǹtí kẹ àǹtí tí ọ̀la yá yìí á padà gbẹ́lẹ̀ mi fún yín tó láyà.
Má lọ bẹ̀ ẹnu jáwáyà, ayé labo.
Ayé làbọ́lá.
Wà ní sùúrù.
Ẹ lá nǹkan tẹ́fẹ́ lá ayé làbọ́lá.
Enjoy.
Tó bá sí pé gbọ́n ẹ ra nǹkan fún wa ni, ó yẹ kó gún ẹ lẹ́nu ni. Ẹnu ẹ tó ń lọ sókè tó ń lọ́lẹ̀ yẹn, wọ́n máa gún.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹjọ ẹ fi ti ń ṣe tiyín.
Ṣọ́dà àbí?
Ẹ dákun, tàbá jùmọ̀ pé ẹ fẹ́ gara sí mi, èmi náà gara.
Kí ló sọ?
Bá ẹ fún mi lásùn 40.
Kí ló sọ?
Táírò ó ti tárù láṣẹ mùtáírù jákírù mẹ́ràn nírù.
Àríkẹ́ pìrìọ́dà. Àríkẹ́ alpha, báwo ni wo? Mo ti wá ilé àtẹ̀kùn tí mo ti fẹ́ gist.
Kí ló ṣẹlẹ̀?
Àríkẹ́, ṣé ò rí nǹkan tí mò ń smell ní hotel yẹn ni?
Kí ló ṣẹlẹ̀?
Ọmọ bọ̀bọ̀ tó lọ́ọ̀jì sí bí báyìí o, Táírò àbí kíná, bọ̀bọ̀ yẹn náwó jẹ. Bọ̀bọ̀ yẹn ti náwó pa. Láàrin 3 hours, tí mi bá exaggerate, owó tí mo calculate bọ̀bọ̀ yẹn ti ná is close to 7 million.
Ó jù bẹ́ẹ̀ lọ.
Ó owó rí gbá ni, kò sí àsùn kankan lórí gbá, mo ti ra everything.
Bọ̀bọ̀ yẹn bad.
Bọ̀bọ̀ yẹn hot.
Ó hot gidi, seriously.
Alaye, èmi ti make up mind, mo dàbí máa wọlé kanlẹ̀ tí bọ̀bọ̀ yẹn, mo sorry gan.
Aláyé, iṣẹ́ mi ni o, má gorí iṣẹ́. Mo yẹ lọ serve lẹ́ẹ̀kan yẹn, mo wọlé tì ní o. Mo mú dọ́gì fún, seriously, iṣẹ́ mi ni, má oúnjẹ iṣẹ́ o, má dorí iṣẹ́ mi o.
Àríkẹ́, wàláhì, president olóṣó ló yẹ kó máa pè é.
Mọ́mí jí o, ẹ pẹ̀lẹ́.
So lẹ́nu sísìn ìbá bá sharp shooter ayé ni ẹ́.
Ó ṣẹ̀ṣẹ̀ mọ ni.
O ti sáré wọlé kanlẹ̀.
Yẹ́yẹ́.
Anyway, àjọjẹ ló máa ń dùn, for the fact pé wọlé kanlẹ̀ yìí mi pẹ̀lú mi ò ní.
Mi ò fẹ́, mi ò fẹ́, mi ò fẹ́ mọ nǹkan tó ń ṣe o.
Ṣé o mọ ọmọ ní sójọ́ kọ́lí ẹ̀ ní ṣó jẹ́ dáàdì dọ́là pọ̀?
Iṣẹ́ mi ni o. Iṣẹ́ mi ni, mi mọ nǹkan tó ń ṣe, mi ò fẹ́ o. Mọ nǹkan tó ń ṣe o, jẹ́ kórìí ẹ pé o.
Tẹ̀dúró náà, èló ló fún ìgbà tó wọlé tì?
Ọmọ, tó bá rí bọ́ọ̀sì dollars, tó bá rí bọ́ọ̀sì owó, bọ̀bọ́ yẹn ẹrù ni. Mi ṣeré o, bọ̀ nǹkan tó sọ fún mi ń sìn ni wípé wọ́n ṣe máa gba pásù kan ni àbí pásù méjì, àbí tó bá ti dọ̀la kí n lọ pàdé òun. Ṣé you understand? But mo ní kó má worry, mi ìfẹ́ rush jẹ́, mo fẹ́ jẹ́ kékèké.
No, mi understand.
Tó bá ti dọ̀la, máa lọ pàdé.
Yìí ní gbẹnu sọ omi ìpè wọ́n fa ẹ̀ lówó ògbà.
Ẹ mi ò fẹ́ bẹ́ẹ̀ ni. Ah, pásù kan yẹn ò lè dá.
Wèrè padà Nínú oṣù sáyìn wọ́n sì ti kókó gbà yẹn sápò wá tọ́jú ẹ̀ náà.
Ọ̀rẹ́ mi má wọ, ọ̀rẹ́ ẹ̀ tí ń bọ̀.
Màá rí ẹ later.
Báwo ni?
Àríkẹ́, Bísí, Àríkẹ́, òkè ẹ ti rékè àbí? Èmi mò ń pè ìyá ìwọ náà sá wọlé, ojú ìyá yẹn abo ẹ̀yin olórí burúkú yìí.
Ló ṣẹlẹ̀?
Wà á bínú sí ẹ sáré fún ẹ.
A nínú tọ́lẹ̀tì.
Àwọn ló máa ń dùn jù.
Kí ló máa ń dùn bíi ti báwọn?
Àwọn kí ló ṣe ẹ?
Mo wá bá inú room yín.
Èrò pọ̀ ní room yẹn.
Mo máa pariwo ni ìdúgbò tó wà ń bí mi.
O máa pariwo.
Mo máa pariwo.
Wọ́n lè fọwọ́ bo ẹ lẹ́nu.
Kò lè ká. Ọ̀tẹ́rò kò lè ká, kò lè ká. Ah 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 ah.
Sẹ́tàwọn ọgbọ́n.
Ọmọ ní agbára.
Ọgbọ́n sẹ́tàwọn ọgbọ́n. Ọgbọ́n kan la fi tọmọdé gbàwẹ̀ ọgbọ́n.
Tèmi, Báwo ni?
Yóò jẹnu.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó ń làágùn báyìí?
Ẹ ṣé mo lè lágùn ni? Kí n ṣe pé mo ń làágùn, kí ló kàn ẹ́?
Ó kàn ní kí n béèrè ní o.
Ẹ ṣé mo lè lágùn mọ́ ni?
Bínú, ó dẹ̀ tún ń ṣètì bákan bákan yìí.
Mò ń sèǹtì bákan bákan bíi tòbúkọ àbí ọ̀dẹ̀.
Ó ti lọ, ó ti lọ. 24 hours.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ń bá fà?
Ó rọ̀rẹ́ ni.
Kí ló ṣe?
Owó yẹn ń làágùn náà. Ó dẹ̀ tún ò gbọ́ ohun tó ń jáde.
Normal, ṣé iṣẹ́ wa ìkòtò kéèyàn làágùn ni?
Ṣé òun wà ní?
Àwọn rọ̀ ṣèbí sí àárín ìwọ́n tó fi ń wáìn ni.
Ṣé ìgbà òkè bóyá lajú kọ́sítọ́mà wa ń gbà tó ń dá lóhùn tó fi ń làágùn àbí ìwọ ṣe làágùn?
Ẹ kí ni àkọlé ìṣòro ẹ gangan mo fẹ́ mọ̀.
Mo kàn ní kí n wà concern pa ẹ̀.
Wàá wà kàn sí.
Ok. Ah, tí kí ni fi ṣe?
Pé kí nìyẹn?
Ẹ ṣé mi lè béèrè nǹkan tó ṣẹlẹ̀ ń
Ah,
Ah, ní ẹ lè béèrè, Madam Gist Lover second. You welcome.
Èmi gbé fún yín o. Ẹ gbà. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ o. Ẹ jọ̀ọ́ o. Ẹ jọ̀ọ́, mo gbé fún yín o, ṣùgbọ́n lórí.
Ọkọ̀ òkè agbé fún yín.
Ẹ̀rọ kan la máa wí, mẹ́sàn-án lẹ máa sọ.
Ẹ ṣé mi tún lè béèrè.
Ọlọ́run bá yín yanjú ẹ̀.
Bíbá ẹ mọ́ ni.
Ẹ lè béèrè torí pé Gist Lover second ni yín.
Ṣé èké ni mí lóòótọ́ ni?
Èké kẹ̀, ẹ̀yin èké. Ìkà ẹni tó bá ní èké ní ìkà ẹni tó yẹ pé ṣé ẹ fẹ́ gbọ́ gbogbo àwọn two dead not non follow yín yahoo soja torí Ameb of Nigeria Limited tẹ́ jẹ́.
Ṣé mo ẹ dúró náà, ṣé ṣẹ̀ṣẹ̀ ní pé tí nǹkan bá ṣẹlẹ̀ kí n sọ, ṣé ó jẹ́ṣẹ̀ ni?
Kò ń jẹ́, kò ń ṣẹ̀ṣẹ̀, òun náà lẹ ṣèké títí tí ẹ wá kúwù ń bètè. Ẹ̀rí ọwọ́ torí láìlọ́ọ̀nù nìyí, ṣé ẹ mọ̀ ni ó wà lára yín.
Ọ̀rọ̀ tọmọ yìí sọ sí mi pọ̀ o. Ẹ dúró náà, ṣé mò ń ṣèké gangan lóòótọ́ ni? Àbí ṣẹ̀ṣẹ̀ wà bẹ́ẹ̀ ń pé ọjọ́ tí màá yẹn gbé ìyàwó níyàwó àmúdẹ pọ́kó ẹ̀, mo dẹ̀ ṣàlàyé fún pé ọkọ yẹn àbí ṣé nǹkan ìgbà mi tó bá dẹ̀ tún jí ọtí tà ń bí báyìí, máa tún pe mánéjà, máa ṣàlàyé pé nǹkan báyìí báyìí lọ ṣe. Ṣé èké ni mí ni? Ṣé mò ń ṣèké ni? Ṣé kò wá dáa kí ọ̀n náìsì ni? Ṣé kò dáa kí ọ̀n náìsì ni pé mò ń sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀? Orí mà ṣòro ṣe fáwọn èèyàn o. Wẹ́ẹ́ bóyá kí mi náà dẹ̀ change wa mi.
Ọ̀tá èrò bàbá àdáyé.
Báwo ni?
Bàmí mo wà.
Láti mo sọ lójú ẹ̀rọ láyé báyìí.
Bàmí àjọ wà nù báyìí.
Wọ́n ló wà nù bá.
Aláì bàmí.
Àgbáyé. Ìṣàwà òkè.
Bàmí mo wà mo kàn lẹ̀ mọ́ yín o.
Wọ́n ṣàṣanwó oṣù fún ẹ̀rọ ayé báyìí.
Kọjá àfaradà.
Ọlọ́run ayé wa. Lọ bá lady manager yẹn ní kó bá gẹ̀ ẹ́ sọ̀rọ̀, ní kó fún ẹ ní oúnjẹ two plates.
Bàmí ọ̀tá èrò. Ọmọ kí àwọn aláyé kan máa wálé every week.
Wo bí wo má lọ tẹ̀ lẹ́nu. Tó bá ti lọ tẹ̀ lẹ́nu, ó ti là.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ̀yin ní mọ́níjà bí?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ah, Olúwa ṣeun. Ẹ̀yin àwa aláṣẹṣẹ wọnú hòtẹ́ẹ̀lì, èmi àti ẹ̀gbọ́n mi.
Ó tọ́ni pé gba yàrá mẹ́rin.
Àwa ni, àwa ni.
But ṣé àwọn àlejò yín tún ṣì ń bọ̀?
Àwọn ìdálejò a kàn gba yàrá mẹ́rin, méjì extra. A kàn ń pè bóyá lè ra ọmọ aláìníyàá kan, ọmọ tí ò lẹ́bí lára kan, tí ọmọ ibi tó fẹ́ sùn kákan mú un. Sórí sálà wa àìsí ṣe sórí sí règún.
Ó dẹ̀ dàbẹ́.
Ìran Yorùbá ní í ṣe mo ti tiẹ́ lórí rí sọ̀rọ̀ rántí ọjọ́ tí ọmọ sí flashback. Àwọn òsínú ẹ̀. Èmi àtẹ̀gbọ́n mi wá nídìí obìnrin, àwọn àsọ̀run tó dáa ní o, bí abì 10.
Mélòó? Tí bá get in and I need àwọn obìnrin.
10.
10.
A fẹ́ tẹ̀ wọ́n pa nínú yàrá ni.
Ẹ̀yin mélòó?
Àwa méjì.
Ẹ̀yin méjì, ẹ wá ní ìdòbìnrin 10.
10 girls, ọmọ 10. A fẹ́ tẹ̀ wọ́n pa ni, mi àti brother mi. A fẹ́, ó yẹ kó yẹ yín, a fẹ́ tẹ̀ wọ́n.
Like tẹ̀ wọ́n.
Ayé.
Kò sí wàhálà. Ṣé nǹkan tó máa ṣẹlẹ̀ ni wípé kí lẹ sọ?
Àwọn bá lè jùmọ́ra ni àyíká ti.
Ah, ṣe your manager hotel lè mí náà.
Ẹ̀yin náà manager bí kan ní mí.
Ẹ kò ní yín ni ẹ wá wọ̀ rí. Ṣe rí ìyẹn ló kéré jù.
Tẹ bá fẹ́ ọmọ 100, èmi máa produce ẹ̀ fún ẹ̀yẹn ṣàṣe mi dáadáa.
Producer ní ibẹ̀ sí wa.
Àní máa ṣe gbogbo ẹ, má wọ, ẹ fọkànbalẹ̀, ẹ fọkànbalẹ̀, ṣe ti gbọ́ ẹ ọmọdé.
Ẹ bá a produce ọmọ tó lálùbáríkà, kí sọmọ tá a sọmọ táyé wọ́n bàjẹ́ o. Ẹ fún àlọ́mọ tó dáa.
Mẹ́wàá.
Lẹ́ẹ̀kọ̀ọ̀kan kéèyàn náà máa jáyé ẹni 20 wọn bá wa mẹ́wàá.
Tó da tó dúró tọrọ, ẹ má wọrí, ẹ fọkànbalẹ̀.
Ẹ ṣeun gan, ojú mi ti mánéjà ìgbé mi náà ṣe ń ṣe pẹ̀lú èèyàn gidi. Bólówó tán o, bọ́ọ̀bà lówó lọ relate mọ́ lówó. Hello, who is there? Hello, táwọn ọmọ ẹ.
Kẹ́sì ọ̀tá ìrò ó ti tárù láṣẹ mùtáírù jákírù mẹ́ràn nírù máa jẹ̀yàn lọ́nà. Èkó ló wà lájú ẹ̀ o. Èkó ló wà.
Ṣé ẹ̀yin náà ti ráwọn ọmọ ẹ Candy rẹ̀ ya tán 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 tán, jẹ́ kó rí Mílíkì rẹ̀, black rẹ̀.
Ẹ má tọ́nu, ẹ má tọ́nu.
Sandra lélẹ̀.
Sandra rẹ̀.
Ẹ nàjẹ́ kó rí ẹ̀. Ah ẹ.
Sandra ló ń ṣe bí slippers.
Ẹ̀yin náà ní kó dúró
Ẹ dákẹjọ mọ́níjà, ẹ ṣó lọ́fù.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣó lọ́fù.
Kí ló ṣẹlẹ̀?
Ìwà burúkú, ìwà yahoo sójà lẹ́wù, ìwà ẹ̀yìn òfò. Kò dáa, kò dáa. Ẹ̀yin náà, agreement dájọ́ ní ọmọ 10, ẹ lọ márùn-ún ṣàkúṣàkú wa.
Ẹ ṣe ráwọn márùn-ún, ẹ máa manage wọn ni, torí weekend kálá wà, during the week lẹ́wà. Tó bá yẹ pé weekend lọ́wọ́ wá ní gbogbo wọn máa ṣe balabolo ní, àmọ́ during the week gbogbo wọn ló ti padà sí school, so ẹ fọkàn balẹ̀, ẹ má wọrí. No, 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 ẹ má wọrí, ẹ má wọrí, à ń sẹ́tì gbogbo ẹ náà.
Ẹ wọlé ilé rí, ó dàbí bọ́tù product ìfẹ̀kọ́ mi.
Ẹ fi gbogbo yẹlẹ, ẹ lù wọ́n bẹ́ẹ̀, ẹ lù wọ́n bẹ́ẹ̀.
Ẹ wo, ẹ wo, ẹ wo, wọ́n ti gbé wá bá sì ṣe pín rèé. Ṣé rí gbogbo àwọn mọ́ra wọn, ẹ tì wọ́n lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi, kẹ́gbọ́n mi pẹ̀kẹ́ mọ́ wọn. Ẹ̀yin nìkan èèyàn márùn-ún ní ẹ tira yín wá sọ́dọ̀ tèmi kémi ọ̀ pín.
Ẹ̀ka yìí kò lè possible ní ẹnu iṣẹ́ lèmi wà.
Ẹnu iṣẹ́ kílẹ̀ wà?
Ẹnu iṣẹ́ ni mo wà.
Àmọ́ bá sì máa yọ síra wọn.
Kò lè work, kò lè work. So àwọn márùn-ún lè máa wọn bẹ̀yẹ máa ṣe. Ẹ̀yin náà ẹ wò ó sìn. Tó yẹ kí bí irú ẹ̀gbọ́n yín sìn kéèsì ọ̀ǹta ẹ̀rọ ni mo lè mọ bí mo ṣe máa ṣe tó ti yé yín. Àmọ́ ẹnu iṣẹ́ mo wà, ẹ má bínú.
Mo ní kẹsùn tìmí ẹlẹ́nu iṣẹ́ lẹ wà. Tẹ bá fẹ́ sùn tẹ̀gbọ́n mi.
Mi ò lè sí lẹ́nu iṣẹ́, màá mọ bí mo ṣe máa ṣe mọ́ra wọn.
Ok, available fẹ́ gbọ́n tọ̀dọ̀ mi.
Ó ti yé mi, wà available fẹ́ yín. Ṣé ti yá?
Alájọbí á dáa fún yín.
Alájọbí á dáa fún yín náà. Alájọbí á dáa fún yín.
Ẹ̀gbọ́n mi náà.
You don't like us. Ah, no, ah, oya.
Ẹ pẹ̀lẹ́, ẹ dákun sí ẹ lè kẹyìn kẹ́ jùdí. Ẹ kẹyìn kẹ́ jùdí.
Oya, oya, oya. Ẹ̀yin náà ṣe ṣe rẹ́ni. Ọ̀pọ̀ gbọ̀nsẹ̀.
Èé, ẹ̀yin náà bá di. Ọlọ́run ẹlẹ́dàá wa yóò sọ wa. Bọ́tẹ́ Ọlọ́run bí ọ̀tẹ́ Ọlọ́run, á sá lù bẹ́ẹ̀ náà ni. Script tó bá ti wà wọ́tìrì náà tẹ́lẹ̀, èèyàn sá lù bẹ́ẹ̀. Ẹ̀ ìyá wa alábíàmọ́, ṣẹṣẹ́ ilẹ̀ náà fi ń bọ́ family.
Wọn ti bímọ ẹ̀ka yìí.
Ẹ má bínú. Ọ̀ya, ẹ tó gbà báyìí, ẹ tó gbà báyìí, ẹ tó gbà báyìí, Ọlọ́run.
Ó yá, ẹ̀ka túwọ̀kẹ́ ṣe dáadáa.
Ẹ má nira yín láàyà, kò sí nǹkan lẹ́yìn yín, ẹ má wọrí.
Tí ojú bá ti yẹjú kí ohùn kó má yẹ, àjọ wà ní o, àjọ wà ní o.
Manager, ẹ sì gbọ́rọ̀ mi wò, ẹ gbèrú mú ẹ ní.
Àní kò ní ká ewu CCTV camera wà.
CCTV camera wo ni ògbọ́n gbàgbé sọ pé ìpínlẹ̀ àfẹlẹ́kù fún.
CCTV camera tètè máa lókè lọ bá wọn. Àjọ wà ní sẹ́ẹ̀, àjọ wà ní, ẹ máa lọ.
Ẹ fọwọ́ lé mi lẹ́yìn, fọwọ́ lé mi.
Ẹ máa lókè kóra nínú, kí ló ń ṣe bọ̀dá yìí? Bọ̀dá yìí, ẹ serious o. Ẹ wo, kójú bá yẹjú o, kóhùn máa yẹ ó yẹ yín. You see me, I see you later.
Ọgbọ́n sẹ́tàwọn ọgbọ́n.
Big fish inú ọgbọ́n yẹn.
Ẹja ńlá lọ.
Ọmọ Ìlọrin, Ìlọrin ọmọ òfò. Sósì ẹ̀mọ̀ tó tẹ̀ ṣẹlẹ̀ ni pé ẹni tí ó mọ̀ wá ó lè ra zoom méjì fún wa.
Méjì.
800 pa.
Big baller ni gbogbo yẹn sí.
Ọmọ ó tẹ̀ tí wá gbọ́ information tí mo gbọ́n pa ẹ̀. Wọ́n máa lo one week bí.
Ó ti dùn.
Ọmọ àwọn ayé tiẹ̀ lọ́la.
But bàbá mi tó bá lọ bá wèrè dé ńkọ́?
Yóò bẹ́ẹ̀, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ìbọn ní kí la fẹ́ fi wá bàtà o.
I trust you ṣá, bàbá mi.
Máa yìnbọn gba etí.
Ah, bàbá mi, I trust you.
Tí ò ní gbọ́ràn.
Tẹ̀tẹ̀tẹ̀tẹ̀tẹ̀tẹ̀tẹ̀ á wọlé sí lára.
Nígbà tí ó ń ṣe pé ah, ẹ lọ aṣèré.
Ọ̀tárò lára tí mo sọ yìí o, ọ̀tárò ló ń lówó lọ́wọ́ gan-an. Òun ní ìlú.
Ṣọ́tà irú lórúkọ, ọ̀tá irú lórúkọ. Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ, ọ̀la la máa yé ti iṣẹ́. Mo dẹ̀ fẹ́ kí o wá síbi iṣẹ́. Ṣé yẹ bọ́ wàá tètè máa lọ sí because mi fẹ́ kí wọ́n ka ẹni tí ó yẹ kí iṣẹ́ bá máa bọ̀ lọ́wọ́ ó yẹ.
Ẹ̀yin guys, bọ̀bọ̀ yẹn fúkẹ́fúkẹ́ ni wọ́n bí yé wọ́n bí ya ẹ̀.
Ajé. Ṣé máa lóun ìyàwó rẹ̀ tó bọ̀ ṣá?
Kẹ́ kò lè bọ́ta sáré.
Ó yá pa lámbà. Èyí ó jẹ tọ̀hún àjẹ gbàbí má gbàbẹ̀ gbàbẹ̀.
Hello, manager. Ẹ̀yẹ mo nídìí àzú kan. Àbẹ̀yẹ girls, kí lẹ fẹ́?
Azu is okay. Very okay.
Oh, what about you?
Yeah, I'm fine. I'm fine.
How about you? Àbí kọ́mọ́ lẹ sí wa ni?
No, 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 no.
Okay. It's okay. And moreover, my brain is light, so.
Oh.
And I needed something to chew.
See, brain tí ẹ bá light, brain àwa tó kù light light.
Like I'm not talking to you.
Like I am talking to you.
Whatever.
No, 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 I calm down. Àwa síbi wá gbádùn ni, àwa síbi wá jà now. Come on. Sorry, hold on. Mo pe àbókí tó bá mi ṣẹ́wó yìí.
Oh,
Hello, Muniru. How far? You don start be that. I wan change my money. What? You dey mad?
Uncle Ontario, right?
Yeah, you get Peton KC on Tyro.
KC Ontario. Mo ní èèyàn kan tí mo lè bá yín pè tó lè bá yín ṣe dollars yìí.
O sure?
Yeah, very All right.
Ó yá pé náà. Ọmọ ọmọ gbádùn gan lé mi.
KC Ontario.
Ah, ọmọ àbí kí n.
Oh.
No, mo ò ní ṣe bẹ́ẹ̀.
Hello?
Torí tí n bá ṣe bẹ́ẹ̀.
Mohammed Alpha.
Mo ṣàwọn olówó kan tó yẹ pé wọ́n fowó fọ́mọ lẹ́nu.
Why you don't quick pick your call now?
Èmi máa gbé yín débẹ̀ ni.
Ah, I've been calling you. Oh, Alpha, how much be dollars now? Ah, ah, Habana. It's 1 3. 1 2. Casey on Tyro.
Yeah?
Only 1 2.
1 2.
Yes, sir.
No, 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 it's 1 3. Báwo ni màá pe àbókí mi máa ṣe? Báwo ni? Ìyẹn ló kéré jù. Báwo ni?
No worry, I go call you. I go call you. I go get
How are you? Báwo ni? Ọmọ yìí máa jọ ọmọ yìí lójú. Mo máa bless ẹ. Ọlọ́run, ọmọ gidi ni.
Thank you, sir.
Kí lorúkọ ẹ?
Tèmi.
Tèmi.
Thank you, sir.
Má worry.
Thank you.
Má worry, máa rí ẹ. Fọkànbalẹ̀. Lẹ́yìn àní sùn wọ́n jú. Ọlọ́run. Let's go, let's go, let's go, let's go. Ah. No, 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 kò lè tó yẹn. Ayé ni irú mọ̀lẹ́ jẹ kú. Ọlọ́run.
Ó ga jù.
Ẹ ṣe ní bó ṣe wù ẹ́. Sí wàhálà. Ah, ọmọ ọ̀gá. Ayé dùn jẹ jù yà lọ. Jẹ́ kí n bọ́ bàtà mi. Ah, ṣùgbẹ̀gbẹ̀ ni o. Ah, ibi ibi. Ah. Ah, ọ̀gá o. Eh, má worry sẹ́.
Ẹ bọ́ sí mi tó káwa ká. Ti yé yín. Kí ni yín náà ó tó gún.
Ẹ́ ní sùúrù, kí ló dé? Ẹ rọra. Ẹ̀yin lẹni body mi, Ọlọ́run ló lẹ̀mí mi.
Really?
Ọlọ́run sẹ́.
Ó ga.
Ẹ́, ó ti morúkọ mi pé jù. Ó ń Táírò.
Ontario.
Ọmọ ó ti morúkọ mi pé jù. Wọ́n wá fi Kẹ́sì wọ́n á pè tán Kẹ́sì on Táírò.
Casey on
Táírò, you get it.
How do you like your BJ? Do you like it slow or fast?
Ayé mi, my life. Mo like it slowly. Ah,
You like it slow, right?
Ẹni tó bá ń wá fani
Ẹ mọ̀tò lérí ibi pápá ibi tí wọ́n ti ń ṣe é làwà ẹ̀ mọ̀ sí gbogbo rẹ̀. Ẹ alá ẹ wá gbọ́ ṣẹ gbọ́ ẹ gbọ́ alábìàmọ ni mi, ẹ dákun, ẹ ṣe ń jẹ́jẹ́.
Ṣé bó ti sọ pálábìyàmọ̀ ni mi máa wá fún ẹ lóúnjẹ.
Ah, ìyá, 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 ẹ ní sùúrù àyà ọmọ pé bó ti wà yìí, tí wọ́n bá pè àwọn ìpàdé òbí, ó lè dúró fún ìyá, ó lè dúró fún ìyá mi.
Casey and Tyro.
Ah, ọmọ yìí okú okú.
Ẹ tí ì rí nǹkan kan. N bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín, ẹ máa mọ̀ pé nǹkan kì í síbẹ̀. Ó pọ̀ síbẹ̀.
Máa bọ̀ lórí mi. Ẹ orí mi tó máa bọ̀. Máa bọ̀ straight.
Kó máa wá kiri ká. Kẹ́sì ọ̀tá ìrò ó ti tárù. Láṣẹ mùtáírù, Ṣakiru mẹ́ràn nírù. Máa jẹ̀yàn lọ́nà. Ọgbọ́n tètàwọn ọgbọ́n. Ọgbọ́n tètàwọn ọgbọ́n. Ọgbọ́n gbọ́n la fi tọmọdé gbàwẹ̀ ọgbọ́n yóò jẹnu. Àjẹ yóò àjẹ ṣẹ́kù ní ó yá pa lámbà. Bèyí ó jẹ tọ̀hún àjẹ gbàbí má gbàbẹ̀ gbàbẹ̀ má gbàbí. Sọ pé ó ti lọ, ó ti lọ. 24 hours ó ń gbà. Ooo, 24 hours ó ń gbá gidi gbá gan. Torí ọlọ́gbọ́n la ṣe dómúgọ̀. Nítorí òmùgọ̀ la ṣe dọ́lọ́gbọ́n. Wòsùn bí wòs má lọ tẹ̀ lẹ́nu. Tó bá ti lọ tẹ̀ lẹ́nu ó ti la. Wọ́n ní kọ́kọ́rọ́ mọ́ sí ni wọ́n ló ń bẹ lọ́rùn rẹ̀. Kó máa wá kiri ká. Kẹ́sì ọ̀tá ìrò ó ti tárù. Láṣẹ mùtáírù, Ṣakiru mẹ́ràn nírù. Máa jẹ̀yàn lọ́nà. Èkó ló wà lájú ẹ o. Èkó ló wà lájú ẹ o. Ọ̀yọ́ ló wà wọ́n ti yọ ẹ sílẹ̀ lọ o. Ọgbọ́n tètàwọn ọgbọ́n. Ọgbọ́n tètàwọn ọgbọ́n. Ọgbọ́ngbọ́n la fi tọmọdé gbàwẹ̀ ọgbọ́n yóò jẹnu. Àjẹ yóò àjẹ ṣẹ́kù ní ó yá pa lámbà. Bèyí ó jẹ tọ̀hún àjẹ gbàbí má gbàbẹ̀ gbàbẹ̀ má gbàbí. Sọ pé ó ti lọ, ó ti lọ. 24 hours ó ń gbà. Ooo, 24 hours ó ń gbá kiri gbá gan. Èyí jẹ́ èyí ò jẹ́. Èyí jẹ́ èyí ò jẹ́. Ẹni tó bá ń wá fani tó bá ròfò wá lóhun tó jẹ lóyò.
Jẹ́ tún mú ṣájà. Kí n bá mú bẹ́ẹ̀ kí n máa fi ṣáàjì. Ṣájà jẹ́ ìwọ̀n bí lórí burúkú.
Mugu kò ráwá mú, wọn ló ti lọ sùn ságbó.
Ah, Kẹ́sì Ontario.
Mánéjà.
Ah, ṣàlàfíà lè wà.
Ọwọ́ kan dùn sí mi lọ́wọ́ yìí. Wà á sáré fún mi jẹ.
Kámẹ́rà wà ń bẹ̀, kámẹ́rà wà ń bẹ̀. Ibo lẹ lọ?
Mo fẹ́ mú ẹ̀mí kan tá mẹ́rin ni.
Ẹ pé security kò bá yín mú wá sókè náà.
Kí ló ṣe? Mi ò ga ọ ṣáà rò pé máa ṣe pọ̀tẹ́ mi kó lẹ́ẹ̀dì.
Tòótọ́ ni Tòótọ́ ni iná ọlọ́run ẹ pọ̀.
Fún ẹ̀wọ̀n fi gara lé nìyẹn náà. Mánéjà.
Fúnra yín lẹ fi sí mi lọ́rùn.
Ẹ mi ò fún ẹ o kàn fi gara ni o. Báyìí 12 máa gbà á.
Ẹ á ọmọ ọrùn wọ̀ mí o.
Ṣáà ti wọ́n ẹ̀mí mi. Ọkọ̀ tó gbé sọ́rùn ni 15 meter.
Yé! Ọmọ mi gbọ́dọ̀ keep ẹ̀ save ni o. Ọmọ Snapchat rógo. Ọmọ wọn gbé Snapchat. Ọmọ TikTok gan ikú pa wọ́n. Ní nǹkan sáré ṣe fídíò. Yes, my people, I just got this chain, 15 million. Yes, can you see it? It's 15 million. Yes, it's my own. Mi mo ní.
Alpha.
Over. Ah,
Ẹ wá rí mi sùn, wá rí mi sùn.
Ah, ọ̀tá rí bàbá.
Ẹ Alpha, Mo wà, kí ló ṣẹlẹ̀?
Ṣé wàá pa? Kí ló dé ẹ wá sọ ni?
Mo fẹ́ mú yàn ta ni jàre.
Ẹ fẹ́ mú yàn ta?
Yeah.
Ah, lẹ́wọ́n bọ́ta fúnra yín, ẹ bá ti pè mí àbí ká ẹ pè kánú àwọn staff á lọ bá yín mú wọn.
Kò lè tó yẹ jẹ́ kí n máa lọ jàre.
Ah, fúnra yín lẹ́wọ́n fẹ́ lọ.
Ó máa ti wà ń ta gan ibà mi sí gate.
Ó dà. Singlet lásán lẹ tó wá wọ̀. Ẹ má pẹ́ sà.
All right.
Yes sir. Yee, ó ní. Ó ní. Irú àwọn olówó tèmi gbàdúrà tèmi tí mo fi ń tọrọ rè. Irú àwọn èèyàn báyìí ni mo fi gbàdúrà pé Ọlọ́run ò ṣe mí bó ti sẹ́ni yìí. Èèyàn tó lówó lọ́wọ́, singlet ló ra wọ̀, simple something. Ó sì rọra ń lọ bẹ́ẹ̀, ó fẹ́ mú èèyàn ta nìyẹn o. Kálẹ́ lówó mi ni, kálẹ́ lówó mi ni tó nírú nǹkan tó ní o. Ó lè sáwá ti sọ pọ́n ló bá wọn wà kó sí gíní àti wọn mọ̀ bóyá nu pálọ̀ làwọn wà àbí kíní wọn kò sagbada kásálì mọ́ pọ́n lówó, simple something.
Simple dress, simple, múlẹ̀ ayé simple. Ẹ̀hẹ́, kí làwọn ilé máa gba ní first half náà? Ta ló máa kọ́ gba red card?
Wọ́n ló ti lọ sùn ságbó ni wọ́n ti gbà tọ̀wẹ́ àṣẹ ló máa ṣẹ̀wọ̀n ààrẹ o. Rápálá mọ́ wọn lọ́wọ́, rápálá mọ́ wọn lọ́wọ́, a ò lóko, a ò lódò, láǹbà níṣẹ́ wa, iṣẹ́ wọlé lọ́lẹ́ ń jẹ́.
On Tyrol. On Tyrol. Casey on Tyrol. Casey on Tyrol.
Ajá bú ẹ̀jẹ̀ ni.
Iná òṣìwò.
Oh, ah, God.
Olóògùn burúkú òṣìwò lẹ́sùn mi.
Báwo la ṣe ní sùn? Ṣé wò ó sùn ni? Gbogbo Academos àti àsùn ṣe nǹkan kékeré ni. Ah.
Mo rí Ontario.
Báwo ṣé wọ́n já abẹ́rẹ́ ni àbọ̀n jẹ́ ibi oníke tó máa. Ontario.
Àyà mi dẹ̀ já. Owó wà ń bẹ̀ yẹn.
Casey Ontario. Owó wà ń bẹ̀ yẹn. Gbogbo dollars ẹ̀ ṣì wà ń bẹ̀ jàre. Màá máa jiyàn, ó máa ṣe bíi.
Bọ̀ tó bá ṣe pé ẹ̀gàn ẹ̀sùn ẹ̀kọ́ sùn bí ẹran ẹ̀sùn wípé lẹ́yìn lẹ́wà.
Àgbọ̀ pot calling kettle black. Ṣé aṣọ mu wọn á dùn kọ́ ni? Àbí wò ó sùn?
Ní ẹ̀bọ̀n mo ṣáájú yín jìnnà.
Pẹ̀lẹ́.
Ta ló jí yín?
Wọ́n ló mọ ìṣòro tó dé bá ẹ nílé tó lè sùn.
Tó bá ti jẹ́ wo ní báyìí. Ṣé àbá mi mo bá mi mú fóònù mi jọ? Alájọ yìí máa ti máa pè mí, wàhálà ẹ̀ ti pọ̀ jù. Àtàlẹ́ ọ̀nà ó ti fẹ́ pè mí pa.
Nítorí fóònù ò sí bíbá yìí náà.
Ẹ bá mi check mi bá mi.
Mo kún fún ẹ.
Wọ́n bá mi check mi. Bá mi drop ẹ̀. Ọ̀dẹ̀ ní ẹni.
Aago ló wà ń bẹ̀.
Mo ní kó bá mi check fóònù mú. Ṣé ilé ìjọ 14 Pro Max lójú ẹ̀yìn?
Jọ, kí ló dé tára ẹ máa ń kan yín gan-an? Kí ló tára máa ń kan yín bí elékùkù báyìí? Ẹ kí ló ṣẹlẹ̀? Ah, kò sí fóònù bíbẹ̀ yìí. Àjẹ́ tí mo jẹ́ bébí ẹ̀yìn tó kàn máa rán mi iṣẹ́ pé kí n bẹ̀rẹ̀.
Bàtọ́ ní kí wọ́n náà mú fóònù tó ń mú wristwatch ṣọ́jọ́ra ni.
Abeg, abeg, abeg.
Ah, fóònù ti sí yín náà.
Where is my purse? Babe, please help me with my purse. Bá mi, eh. Ah, oh. Èló gan-an ni wọ́n ti tó máa lùsì tó ń wá sí.
Báàgì mi bí báyìí.
I can't find my bag. Wait o. Hey, what is not what I'm thinking? Mi ò rí nǹkan bá mi wò ó. Àbí?
Tó jẹ́ ẹlẹ́rìí ni wọ́n ṣe báyìí.
14 Pro Max ni. 14 Pro Max.
Ṣebí bá tí mò ń sọ̀rọ̀ ó lánú gbàgbé nǹkan yẹn ìgbà tí báyẹn wà níbà yẹn ó ṣe wípé òwò ló kó gbogbo wa wá wípé ó kó wa jọ. Mo ní kó fún mi fóònù, fún mi wristwatch.
Àlàyé, kí ló ṣẹlẹ̀ gan? Látàlẹ́ àná tó ti gbé wa títí di time go time now. Mo ń ṣe girlfriend ẹ̀ tó wá dá mi dúró sí hotel. The 11 the 12 na kí ni gbogbo yẹn now?
Ọ̀gbẹ́ni, má fún mi tàkùjọ sọmọ nǹkan tó ṣe sórí ẹ pé sá sọ fún ojú tó ń wo ojojú fàájì tó sọ fún mi pé olóṣè eléṣe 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 du 11 ló tẹ̀lé sórí ẹ pé sá mọ ẹ̀sẹ̀ gbọ́dọ̀ sọmọ ìgbà tó ti ń gbọ́dọ̀ sórí sọmọ olóyè tẹ̀mí gangan jẹ́ èmi tó yẹ pé pẹ̀lú angili mo ti fàáyé mi fún Jésù, mo ti gba nǹkan mi padà sórí ẹ pé sá sọmọ yẹn lóṣù.
Kí ló ṣẹlẹ̀? Na your voice you dey hear since for upstairs. Wetin happen? Jupsy.
Hey, wetin happen now? Shey na so e sweet una reach? Na wicked business una dey do so now.
Na that nigga wey carry us, wetin be him name sef?
Casey and Cairo.
Tó gbé wa wá. Ìgbà tá jí ṣé là bá lórí bed. Òun lèmi àti àwọn girls tá ṣe ń sọ. Ṣé tí wọ́n mú èyí tó dùn mí jù nù ẹ̀? Phones àwọn mẹ́ta ló kó. Ó tún mú charger. Àwọn la ṣe ń sọ, àwọn mẹ́ta ṣe ń sọ, la ṣe ń deliberate pé kí ló fẹ́ ṣẹlẹ̀.
Ẹ̀ deliberator ẹnu ẹ̀ náà làwa náà wà. Ẹ̀gbọ́n mi ni ó ti yẹ báwọn ẹ̀gbọ́n mi CPC ni wọ́n sáré lọ sí nǹkan kan. Àwọn one or two ni wọ́n ṣe one or two based on one or two pọ̀lọpọ̀lọ.
Pé ṣẹ̀ṣẹ̀ rí gbogbo yẹn ó tiẹ̀ ṣì dá. Ẹ mọ̀ nǹkan tọkàn mi ṣe balẹ̀. Dollars tó gbé wá ó sì wà nulẹ̀.
Hey, you don't touch the dollar. Hey, yes, if you touch the dollar, you are a gunner. Sórí ẹ̀ pé sá, sórí ẹ̀ pé sá. Mo sọ fún yín pé gbọ́n mi.
Jọjọjọjọ, àwọn mélòó fẹ́ máa dàrú orí wọn bí báyìí? Ìwọ ló kọ́ wa, as in, I don't understand, ìwọ ló fẹ́ sanwó fún wa.
Ọmọ yóò tiẹ̀ fáyín tó báyìí. Ṣé bí wọ́n ló múra dáadáa lálẹ́ àná?
Ìgbà náà wà ń kọ́.
Ìwọ tí gbogbo àrà ti sọ́gbà gbogbo àyà ẹ kọjá yìí.
Àtẹlẹ́yìn náà.
Ṣé yẹn lẹ fẹ́ jẹ?
Àtẹlẹ́yìn.
Èmi o.
Tó ti ọmọ mẹ́rin ló ti bí.
Ẹ kà ní.
Ah, ayé ẹ ti yẹ. Tó bá ti bímọ rí tí ọyàn rí báyìí, wọ́n ti bá tiẹ̀ jẹ́ ń gbòòrò ayé.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣe yí tá à ń sọ sí dùn? Gbogbo fóònù àwọn mẹ́ta mo ò rí lókè.
Wọ́n tún kó fóònù kẹ̀.
Wọ́n tún mú chájà tẹ̀lé.
Chájà.
So ẹ̀gbọ́n ẹ̀ yìí gangan ibo ló wà?
Accusation burúkú wo nùnà? Oh, are you truly trying to call my brother an armed robber? And go to North America with plenty dollars in the briefcase. Are you mad or something? Ẹ̀gbọ́n mi sáré lọ bẹ́sẹ̀ wọ́n náà tún pọ̀lọpọ̀lọ ló jẹ́ kán pẹ́ dé. Ó ti eyín tó bá sì dé gbogbo nǹkan ìsọ lẹ́yìn wọn lẹ́ repeat. Sọ́ni lójú ẹsẹ̀ ń ṣáájú bèbí aláwọ̀ tí bá sàn ní etí.
Tó bá dánwò ẹ̀gbọ́n.
Hey, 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 hey. This is a VIP hotel. You don't make noise. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ báyìí?
Kò ń ṣàwọn kọ́sítọ́mà wèrè tẹ̀gbà tó kó fóònù wa, tó kó chájà wa, tó sá lọ.
Ṣé o ò rí ọrùn mi? Má ever fi olè lọ VIP customer wa. Don't do that again.
Pampa ẹ̀gbọ́n mi kọ́.
Yes, of course.
When will you put his pampa on your neck?
Kéèsì ló bọ́ sí mi lọ́rùn pé kí n lò ó.
Are you really trying to inherit my brother? Ẹ fẹ́ tó gbẹ́gbọ́n mi. Ẹ bá mú sẹ́ni.
Ẹ wà ní wá jàgbá ni.
Kí n tó ka 1 to 5, ó yá.
Gbọ́ bọ̀bọ́lá ni. Ẹ rí adúrú chain yìí lọ́rùn mi. Ẹ wá fi pé èèyàn kan máa sá lọ. Chain ₦50 million.
Point of correction. Ìwọ lọ pa. 17 point something.
Ẹ dúró náà. Tá bá wò dáadáa lóòótọ́. Our VIP guest. Kéèsì máa ti lọ́nsìn á ti tó 3 to 5 hours o.
Ẹni tó lè wá ti rí ẹ̀yìn ìbínú sí. Ẹ má sọ pé hours tẹ́gbọ́n mi ti lọ rè.
Ó yẹ kó lè ti dé, kéèyàn kọ́ ọ̀ràn kéèyàn dẹ̀ wọlé bá ti yóò kí n ṣe wàhálà. Àmọ́ ó dà pé mo gbọ́ tí wọ́n sọ pé dollars ṣì wà nínú room yìí, àbí?
Dollars.
Owó lọ́wọ́ ló fi ń fi ló fi fò ní ẹ́ pè. Inú ọmọ ẹni tó wọ family ẹ̀ owó ẹ̀gbọ́n mi o.
Inú mi tiẹ̀ dùn pé ẹ tiẹ̀ try láti tamper pẹ̀lú owó yẹn because CCTV camera wà everywhere. Kéèsì, ibi tó bá wà, ìwọ náà tètè máa bọ̀ wá bọ́jọ́ àwọn people yìí jẹ́. Lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, bọ́ síbí báyìí.
I go show una pepper this morning. Ẹ bá wà wọ́n ìméjì látẹ̀kọ́. Ẹ fúnra ẹ bíbà tẹ̀.
Ó ṣàmọ room tí one of the best customer.
Ọ̀tá irú.
Ṣé yẹ tí ẹ kó bíza bíza for everybody.
Àlàyé nìyẹn.
Ó ṣàmọ room ẹ.
Àwọn ọmọ room ẹ̀.
Lẹ́kọ̀ọ́ tójú bá yẹjú.
Kóun máa ṣe yẹ.
Tí ojú bá yẹjú.
Ó lè yẹ ọ̀gá mi.
Ee, ojú yóò jẹ jù. Man of the year sórí ẹ pé sá tó yí báyẹn bí tẹ́ ti sọ ó ti tó 40,000 tẹ́wọ́n ti wá ìsira yín tí wọ́n kàn tẹ́lẹ̀ gbọ́n plan kánìbọ̀dì má lọ wọlé lọ gbé owó ẹ̀gbọ́n mi. Èmi ni màá lọ gbé òun fúnra mi and I'm going there.
Come on, come on, come on, come on, come on, I'm a babu.
Ẹni mi ní sùn ìwọ ara mú sin ọwọ́ sáyé sọ̀rọ̀ ẹ̀rọ Ṣàngó ó pé àrẹ ń gbàgbọ́ lórí owó olówó ọ̀bẹ̀rù Ọlọ́run, lórí owó olówó ọ̀bẹ̀rù Ọlọ́run.
Kò jẹ́ calm down, kò jẹ́ calm down, kó farabalẹ̀. Kí everybody kó calm down. So o máa lọ sínú room yẹn sìn, wàá bá mi lọ gbé briefcase yẹn. Jọ nítorí ọlọ, mo fẹ́ kó bá mi gbé pẹ̀lú love, peace and harmony. Ṣé yẹ kó bá mi dì máyà wá, kó wá gbé wá síbí báyìí.
Ó ti lọ nìyẹn.
Kò ṣe ó yá, tètè lọ, tètè lọ, tètè lọ. So kí everybody ṣe kí ni, kí everybody calm down.
Ẹ̀yin náà gbé musa ẹ̀sọ́ ayé dára Ṣàngó lórí owó tí ẹ ṣe sí.
Everybody kẹ́ dúró síbí báyìí.
You wasted my time.
Who wasted your time?
You wasted my time.
Ẹ lọ mo ṣe.
You bẹ́ẹ̀ni.
Ọlọ́sì.
Ó lọ bọ̀. Ó lọ bọ̀.
Orí ojú mi tó ká.
Ó ká pé kí ni?
Nípa ọ̀rọ̀ mi ẹ̀ wẹ̀rẹ̀. Bó ṣe wà yé tí máa tó bá pè ìpàdé òbí school, ó lè ṣe yá mi.
Ẹ mo lè ṣe yá, mo gbà.
Ajé o. Irọ́. Yẹ. Owó rẹ̀. Àwọn èèyàn lórí ìlú ìṣá. Mo lè ṣe o. Mo rí tí máa gbówó yìí lásán, kò sóhun kankan tí mo lè gbà sá lọ, kò sóhun àmọ́ bọ̀. Hello, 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 Sẹ́yìn. Wá ṣe lè pàdé mi. Ibo ló wà? Ibo ló wà? Nǹkan kan ṣẹlẹ̀ ibi iṣẹ́ wa ni. Ó ní bí ọ̀fẹ́ kan tó kọ̀ lè gbé, tó kọ̀ lè bá bí ibi iṣẹ́ sí ibi tí mo wà. Àbọ̀fẹ́ tí mo lè gbé.
Báwo báwo báwo, máa pẹ́ padà, máa pẹ́ padà. Ẹ dúró, aláyé yìí lè sá lọ ládùúgbò owó yìí. Àbáwọn yẹn ti pa aláyé yìí. Kò sí bẹ́ẹ̀, ó yẹ lè ládùúgbò owó yìí kó sá lọ. Kí ni mo lè ṣe ooo? Tí bá ti padà wá sí, tí bá ti fẹ́ pín ẹ̀, àbí kí n mú mẹ́ta sí i, ó lè mọ̀ báyẹn jẹ́ kí.
Ọ̀yọ́ ló wà, wọ́n ti yọ ẹ́ sílẹ̀ lọ́wọ́.
Ẹ wo, ẹ ní sùúrù fúnra yín o, tó ti eyín bá wọn. Ẹni tí ó bá ti ní sùúrù yọ padà jẹ̀bi ni o. Gbogbo accusation kankan, gbogbo ìjókòó wèrè tẹ́ jẹ́ ká máa pàtẹ rẹ̀ yìí, ṣé àǹgbá yìí náà lẹ́fà? Àmọ́ kò sú wàhálà, mọ́mọ́ tí mò ń ṣe o, orúkọ tí ó sì sọmọ nínú mi. Ẹ wọ́n bá ìsílẹ̀kùn owó lẹ̀ tí jọ̀rọ̀ kọ́kọ́ tì náà kọ́kọ́ tì náà Wọ́n gbé ọ̀rẹ́ ni.
náà pàdé náà pàdé pàdé náà. Kí ló tó pẹ́ dé?
Mi ì nǹkan báyìí rí, mo kò máa fi tí gbówó owó yẹn ṣiṣẹ́ yẹn bá mi ara mi jágbe owó rí.
Gbélẹ̀ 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 gbélẹ̀, èèyàn ọmọ ojú ọ̀rọ̀ lárí. Gbélẹ̀ gbélẹ̀, kó padà máa lọ síbi tó ti ń ṣiṣẹ́. Ní sùúrù.
Fún kíni?
Ní sùúrù.
Sọjọ́ bọ́ bá ti
Ọ̀gá, wetin happen? Abeg, put am for table. Ẹ gbé sórí table jọ, kí ló ṣẹlẹ̀?
Àgọ́ put am for your body wò tó sórí wípé sá.
Ní sùúrù. Ẹ̀yin náà ní sùúrù, kí ló ṣẹlẹ̀? Ṣèbí mi mo pààrọ̀ oyún wá bíbá ẹ̀.
If you borrow us, come make put am for table, mo dey look am jare.
Ah, na you get money ni.
Shey na you get am?
You better calm down. You better calm down. You no go collect shishi comot for here.
Ah. O ti ń takú agencies.
Ẹ fífílẹ̀ nǹkan tó fi ní gbowó ni àjọ one same page.
Àjọ wà ní.
Okay, because you dey there gbà tí màá yẹn ń gbó wá jìgìjìgì àbí.
Ẹ̀rí yín pa mí, ẹ má calm down.
Mélòó lè gbọ́ ẹ̀gbọ́n mi egun tó kí lọ́sẹ̀ dé láti ìlú èbó ní ó gbé òjìgìjìgì onírọ̀ ayé.
Wá ọ̀rẹ́ mi jàre.
Ìyá wa.
Ọ̀rẹ́ mi ní èmi àti ẹjọ́ wà.
Àjọ wà o. Kí la fẹ́ jọ wà?
Ní sùúrù, farabalẹ̀. Sórí
Ẹ ti ń súnmọ́ mi jù o. Mo ń gbọ́n tẹ́ ẹ bá fẹ́ sọ, ẹ sọ látọ̀kan.
Ìfẹ́ káwọn lè máa dá sọ́wọ́ èmi àti ẹni àjọ wà ní.
Àjọ wà sẹ́ẹ̀, kí lẹ fẹ́ sọ? Ẹ jẹ́ mọ́nú yín. Sẹ́yìn ọrùn yín náà ẹ mọ̀jọ pẹ́ lọ́rùn yín. Mo ń gbọ́n tẹ́ fẹ́ sọ.
Sórí ṣì nílé, èmi ni mo ní kò lè yé.
Ìfẹ́ kó yé mi. For what reason? For what reason?
Kò lè yí ẹ.
Wọ́n ìfẹ́ kó yé mi náà ni. Torí ẹ bá ní kẹ́ ṣàlàyé, you go explain explain tire. Sẹ́ni ọrùn yín yé mi.
No evidence.
Ee, ẹ má dá sí ọ̀rọ̀ mọ̀lẹ́bí mi ni. Aside mọ̀lẹ́bí ni. Mo tẹ̀lé pé padà gbà sí ni ẹ mọ̀ náwó.
Ẹ ṣáà ní sùúrù. So nǹkan tá a máa ṣe ń sìn ni pé sórí àwọn ilé, jẹ́ ká ṣètù wọn, tó ti yẹ jẹ́ ká mú owó yẹ ká ṣe ká ṣètù wọn. Adẹ́kùn èmi àti ẹ̀tẹ́gbọ̀n bá dẹ̀dẹ̀ á ṣètù everything. Ìwọ náà rí pé làákàyè wà nù nǹkan tí mo sọ. Don't leave me.
Àmọ́ kékeré tí o tó dé nígbà sí ni ọrùn yẹn o.
Àní mi mo lè lé ẹ̀sìn fìyẹ́ lẹ́nu, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nǹkan tó wà Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nǹkan tó wà nílẹ̀.
nílẹ̀. Àgbàlagbà sọ̀rọ̀, ẹ fẹ́ sọ pé aláìdíà.
Ẹ rí pé èmi gẹ́gẹ́ bí ọkọ mi ti calm. Ẹ má bínú. Actually, mi mọ̀ pé ó wà responsible tó yẹn, but now tí case ti ń clear díẹ̀díẹ̀, ẹ jọ̀ọ́, mo máa suggest pé kẹ́ fáwa ní some dollars ká lọ pín láàárín àwa ladies, ká lè ká settle ara ká kúrò kẹ́ máa yanjú yòókù.
Exactly.
Ẹ ní sùúrù, ilẹ̀ Yorùbá la wà, owó Yorùbá náà la fún yín.
Àbí?
Ẹ sọ̀rọ̀ dọ́là ṣiṣẹ́ ti Amẹ́ríkà rí ni. Ṣé wọ́n sì ní gbogbo olóṣèlú alábìámọ́? Àwọn ọmọ tí yóò pè yín, ẹ ra fóònù fún wọn. Ṣé lè tí ì mọ́tò?
Fóònù tẹ̀sán yẹn gangan ló jẹ́ ká máa sọ fún pé fóònù wa àrí fóònù 14 Pro Max ní o. Wọ́n kó fóònù.
Ẹ tí àkọ́kọ́ fọ̀rọ̀ fóònù lẹ́nà, ó ní agreement èmi àti tí ògbó wa jọ ṣe.
Dákun.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ agreement.
Èló la agreement? Ní sùúrù, ní sùúrù. Èló la agreement wa ti ẹ̀gbọ́n?
50,000.
Ìwọ 50,000.
Yes.
Ìwọ ọmọ tó ń fa epo wẹ̀ tí èlò tó bọ́ ẹ̀wọ̀n ẹnu wọn sọ.
Ẹ filẹ̀.
Èmi máa sanwó 30,000 ní sì fún ọ.
God forbid, ó tó bẹ́ẹ̀.
You can't try it. My money na 50K.
Is it for garri?
I wonder o.
Tí ẹ mọ̀ pé olú títọ́ báyìí.
No try am.
Ó tẹ̀ olú títọ́ báyìí.
No try am. 50,000 na my money.
Bí ọ̀dà abẹ́lẹ̀ ló àjọsọ lánàá.
100,000 ló dẹ̀ sọ pé ó máa fún mi.
Orí ẹ ti burú. Olùsọ olóṣù alábíàmọ́ tọ́lọ́ lè wọ́pọ̀ mọ́ oníṣàṣẹ́ tí ẹ ti yẹ bó ṣe wà 20 b ní fún.
Èmi ò ní gba 20,000 lọ́wọ́ ẹ o. Má wọ rárá, má bàa mi ṣe o. 20,000 báwo?
Ẹ ní sùúrù.
Ẹjọ́ ẹjọ́, gbogbo ẹ ń dùn, à ń sọ báyìí, ó ń dùn. Ṣé ti gbàgbé pé wọ́n kó fóònù wa?
Thank you.
14 14 Pro Max mẹ́ta.
Ẹ wo, ẹ ti gbẹ́ni dákẹ́jáde kẹgbẹ́nu lọ, ẹ fọ̀rọ̀ fóònù lẹ̀. Àní ká tẹ̀ ọkọ sọ̀rọ̀ ọkọ fún yín lówó náà, kẹtẹ̀ ọkọ dìyẹ mú kí case tó dé. Agreement is agreement. Nígbà táwọn ẹni tó ní bíbá yín sí tó bá dé bíbá yìí kọ́ ni bẹ́ẹ̀ ṣe ń constitute nuisance tí wọ́n ní lèmi kúrò bíbá yìí. Ẹ fọwọ́ balẹ̀ kẹ́ ní sùúrù náà, kí ló ń ṣe yín kankan náà?
We dey constitute nuisance.
Lọ́wọ́ agreement, ẹ gbẹ́ndákẹ́. Agreement mi àti yín ni wípé 200,000 ní gbogbo yín máa gbà. Ẹ gbà kẹ́tì ọkọ mọ mi sí yẹn náà jàre.
Okay, no wahala. Ṣebí na 200,000 you wan give us?
Yes na.
Ẹ á máa gba 200,000. Àwọn fóònù wa tó kọ́kọ́, àbí kò mú fóònù ẹ̀? Ṣé kò mú fóònù ẹ̀? Ó dẹ̀ mú fóònù tèmi náà.
Mo wà very sure pé Ontario tẹ́ ẹ rí ẹ, big boy ayé ni, kò lè ṣe shit. Ẹ iPhone 14 Pro Max tí 15 Pro Max ti wà. Ó máa rà mí fún ilé ọkàn kan, kẹ́ ẹ fọkàn balẹ̀, ẹ fi ọkàn balẹ̀. Ọlọ́run ti gbé yín kan láwore, kẹ́ fi ọkàn balẹ̀.
Nítorí ṣẹlẹ̀ rí, $100 wọ́n máa ń ṣe ní hundred and 100,000 two two eighty. Ó ti eyín báwọn nísìn 200,000 ẹ fẹ́ gbà, tí máa fún yín 200,000, tí máa fún yín $200 yóò lé. Bóyá kí n fún yín $200 kí wọ́n á tẹ̀lé yín kájọ lọ sẹ́wó. Gbà sí nítorí.
Kí ló lè tó bẹ́ẹ̀ yẹ? Kí ló lè tó bẹ́ẹ̀ yẹ?
Ẹ fọkàn balẹ̀.
Ẹ jẹ́ kí n pe mọ́là wá bíbà yìí kó lè ṣe ká mọ̀ kó tó.
200,000 sára kiri ọyẹ pé wọn.
Ẹ̀gbára ẹ̀gbára, tí ẹ bá fẹ́ ṣe fún orí burúkú rà, tí ẹ bá fẹ́ kí n gbé kára fún yín jẹ, ẹ bá mi gbé fún fún ra o, ẹ bá mi gbé fún owó mi kíákíá.
Àti olówó lágbára ẹ wọ́n mọ̀ ìdí sùn sọ́gà ni ọ́.
Bẹ́ẹ̀ ni change tóònù.
Ẹni sùúrù kí n pàbó kíjà.
Ee ǹjẹ́ bá fẹ́ sọ fún kí ẹ jẹ́ kórìí yín ó pé sóòtù kọ́ra fẹ́ sẹ́ńjì o, owó ni a fẹ́ sẹ́ńjì o, sẹ́ńjì o.
Kò sí wàhálà. Ah, change change. Èmi tí ẹni mo lè lè so kẹ̀kẹ́ ní sùúrù. Sanu, yeah, one of my customer wan change money here.
Ẹ bari buru ni sẹ́ńjì sanu da haiki baka shi ba ni mo ba buke ba mun fún.
They come my hotel, they come my hotel. Na better customer. No be say na him get money o, na him brother, but they come, they come, they come.
Na mi get money, na mi get money, sọ́ngbà sọ́ngbà.
Ó ń bọ̀.
Gbàwẹ̀ ọgbọ̀n yóò jẹnu. Ajẹ́ yóò ajẹ́ kú ní.
Manager, wallahi, this money wey I dey look for here, wallahi rabbil Kaaba, manager, na fake o.
Ah, check am well, check all that one now.
Na fake.
Ẹgbẹ́ mi olórí burú ee kẹ́ni òde ọmọ sọ̀rọ̀ ọmọ Fúlàní yìí ẹ má ṣe wàláhì ẹ̀gbọ́n màá bójú yín jẹ́ o.
Wallahi, wallahi, tallahi. Summa billahi lazi illa huwa. Wallahi, me I no be fake. This money na fake.
Check am well na. No be today I dey call you for customer na.
Wallahi, manager, wallahi.
Aboki, abeg, please check well, check everything now.
Wallahi na fake. Wallahi.
Ah.
Wallahi na fake.
Àwọn kí ẹ má ṣe orí burúkú, ẹ má gba ìpè lẹ́nu mi o. Fake ni o, ní fake. Which money is fake?
Na fake, wallahi.
Na west na west ẹ má jẹ tàwọn kí lè ń pe owó tó wà owó eléyìí fake.
Oya, this one call. See this is my pampa. Let me check am.
Manager, this one.
Eh, na pampa.
Manager, wallahi, this one.
Check now, this one.
Wallahi, this one, manager. Wallahi, manager, this one, if I go Sabo, wallahi, tallahi, small billahi, lazi lawa, na 25. Manager, if I can't go Okekoto, wallahi, na 15 for Agege.
Wọ́n bá àbùdí sẹ́ni lọ́dọ̀ àwọn ọmọ yìí òkè.
Manager, wallahi, you no come for this kind of business again, oh. Wallahi.
I am in pain. I am in pain.
Àwọn tí mo wá wá gbàgbọ́.
Manager, who go take am?
No, na him na my brother get am. Oya, gba change ẹ̀gbọ́n.
Irọ́ irọ́ ẹ̀rí dàsí gìbìrú dàsí.
Gba change ẹ̀gbọ́n. Gba gba.
Ẹ̀rí di ọmọ
Na you get am. Na you get am. Na
Business again, wallahi.
Na you get am.
Manager, no come for this kind of business again, wallahi. No come here. If you come here, wallahi, if you come here.
Mọ́nìjà mọ́nìjà mọ́nìjà. Mọ́nìjà káì mọ́nìjà ẹni kọ̀kọ́ sáǹdì mi ni ẹni sùúrù ẹgbẹ́ sọ̀rọ̀.
Ẹni sùúrù.
Ẹni sùúrù. Èmi ní mi kẹ̀kẹ́ láti sọ bọ̀ máa fi sọ̀rọ̀ náà.
Okay.
Mọ́nìjà nọ́ọ̀mà yẹn ní ká kọ́ yọ àwọn bíbí ìkó pé mi àti yín jọ wà.
Àjọ wà tẹ́.
A nílò àtúntò sọ̀rọ̀.
Ọ̀ya, ẹ máa bọ̀ báyìí.
Ẹ jẹ́ ká Ẹni kò fi mílẹ̀ ká.
Ẹ máa bọ̀ báyìí. Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀.
Ẹ̀yin ti ní ẹgbọ́n fake money nípò yín ní lagiri inú aṣọ yìí. Ah, gbogbo ara yín kìkì gbèsè.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ mọ́nìjà, mọ́nìjà, ṣé rí ojú mi tiẹ̀? Ṣé rí ẹlẹ́gbọ̀n? Fún ha yín ń dẹ́rù bà mí.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, Ẹ̀gbọ́n.
Ẹ̀gbọ́n wọn. Ẹ̀gbọ́n kèsì ṣé bí Yorùbá àpàlà bá ń wọ wa. Ẹ jẹ́ nǹkan kan ní ojú.
Kókó ló ló dáná tó bá pọ̀ mọ́ gbèsè tó wà ní ọrùn wa ẹ̀gbẹ́ fún ẹ.
Kọ̀ọ̀kan ní ọrùn wọn lọ́wọ́ wà.
I am in pain.
Ẹ̀wọ̀n náà ní fi ara ní.
Pain.
Ẹnì kí tún ni.
Pain.
Sẹ́yìn ẹ̀wò ní tó ṣẹlẹ̀ rè, èmi ọmọ ẹ̀gbọ́n kéèsì rí o. Wàlá onírúurú lásán ni mí. Bàtà gbé ẹran lọ́nà.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ẹ̀ka yìí. Òun wà lásán ni mí. Nígbà wọn gbé lọ́wọ́ ṣé bí nǹkan mi ọ̀dà mi lórí fóònù ti wà ń bẹ̀. Ọ̀dà mi ibẹ̀ wọ́n ti fi dọ́là ràn mí. Wọ́n ní pé ẹni sùn ẹ̀jẹ̀ sọ̀rọ̀. Wọ́n wá ní kí n mọ̀ pẹ̀lú wọn ní ẹ̀gbọ́n torí nígbà wọn ká sókè mo sọ pé tuálè wọ́n ní kí n mọ̀ lò tuálè fáwọn. Wípé àtijọ́ ọmọ ìyá náà. Wípé mo sọ pé àwọn wá bára wa mú ibi tó àtijọ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, kódà àwọn tó yá 100,000 lọ́wọ́ mi. Wàláì. Owó tí mo ibi tí mo ti bẹ̀rẹ̀ sí ní ná owó ni wọ́n ní kí n fún security hòtẹ́ẹ̀lì ní 20,000.
Ọkọ̀ respect wọlé sí yín
Ẹ bèrè lọ́wọ́ rẹ̀, èmi mo kà á fún. Èmi mo kà á fún. A sì jà sún 60,000. A jẹ àsún 60,000. A jẹ àsún 60,000.
Security. Ẹ wo,
iPhone 14, iPhone 14.
Dollar, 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 this is dollar pọ̀.
Ṣé ìdílé tọ́lá kalẹ̀ tí wáyé?
Kí lè rí sà?
Ẹ wọ́n lanu tó bá fún fake dollar. Àbókí ń sẹ̀kú òǹbí.
Nǹkan tó wà lẹ́yìn pọ̀.
Pàdé.
Fake dollar nìkan tó wà lẹ́yìn.
Ẹ manager, kí ló ṣẹlẹ̀ gangan náà?
Ẹ̀yìn kéèsì tó gbé tó lídìí wá wájú.
Ẹ̀gbọ́n èmi.
Kéèsì ẹ̀gbọ́n mi sẹ́.
Ẹ̀gbọ́n èmi.
Ẹ mọ̀ sí ẹ̀gbọ́n ẹ̀jọ̀. Ẹ sà, ẹ sà. Ẹ gbọ́, ṣé ẹ gbọ́ lẹ́nu mi rárá pé ẹ̀gbọ́n tájọ́ wà pé mo pò wọ́n lẹ́gbọ́n mi rárá?
Ẹ pè wọ́n. Tani kẹ́ ṣe give away 20,000 fún mi. Tẹ́ tó fi àjẹmí kẹ́ tó fún mi. Ṣé ẹ rántí ni?
Mo kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ ti ṣẹlẹ̀ rẹ.
Manager, hey, hey, kí everybody know I want to take time. I want to take time. As the manager of this hotel.
Okay.
O ti ní problem bó ṣe wà yìí.
Kí ni mo ṣe?
I am in pain. O ti ní problem bó ṣe wà yìí. Ẹgbẹ́ yìí easy tó fi máa láwọn èèyàn. Ah, play tó bọ́ta náà tẹ tí ò dẹ̀ mọ́ pa ẹ̀.
Ẹ jọ sẹ́nu bọ́dà ni mo wà ní. Téèyàn bá wà ní hòtẹ́ẹ̀lì, àwọn kan jáde, àwọn kan wọlé. Ta ni mo sígẹ̀tì fún tó fi jáde náà?
Ah, problem ti wà lórí.
Ta ló bọ́ta ẹ ẹ ẹ kéèsì olórí burúkú ẹ̀gbọ́n tí gbogbo yín pẹ̀lú ẹ̀gbọ́n kéèsì ẹ̀gbọ́n pèmí bẹ́ẹ̀.
Ṣé ló wẹ̀
ọmọ kò gẹ́gẹ́ ní ọmọ yẹn ọmọ mi ṣe ọmọ mi ṣe.
Now I get. Mo ṣe fúnra ní o. Lógo sẹ́ẹ̀tì yìí kọ́ yìí ni. A jẹ́ pé ara aṣọ yìí náà ti yọ owó yìí. Tèmi ti yé mi. Wàhálà tèmi ti yé.
Ẹ wá sà.
Àṣé lógo aṣọ yìí.
Ẹ sà, ẹ sà, coincidence ni ẹ gbogbo.
Ní kíni?
Ṣé ara sọ tẹ́mi wọ̀ yìí ni? Order from above.
Order from above. Kí ni yàtọ̀? 100 100.
Ẹ̀yin tó bá ṣe é ṣe ń gbà ẹ kọ́ lọ bútẹ́lọ̀ yìí kan wáyé.
Ẹ̀wọ̀n ló máa kú síbẹ̀ sí wa.
Ẹ̀wọ̀n tó gbọ́ mi ti pàdé ọmọ mi sí. Yeah, DPO, there's problem in my hotel. I am in pain. Ẹ bá mi lè ní ọlọ́. Ó yẹ mi 46 wá. Ṣé kọ́ wá kó everybody?
Ẹ wo bí mà.
Kọ́ wá kó everybody.
Ẹ wo bí mà. Ẹ wo bí mà. Ẹ wo bí mà.
Kí ni?
Kí ni mo sọ ọ́ ẹ kàn tó ọgbà àgẹ́sán ká.
Kí ló ṣe bẹ́ẹ̀ ni?
Ọlọ́run wọn tó ti ṣẹlẹ̀.
Fake lówó yìí.
Máníjà, irú bẹ́ẹ̀ sì ọ̀gá lẹ́ lò. Ọmọ ní kókó sí ẹ̀ka tó nígbà mẹ́jà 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 ọmọ
Ọmọ tó ṣẹlẹ̀ ọmọ sí fake dollar.
ọmọ Ọmọ ya mi. Ọmọ ya mi. Ẹ ọwọ́ ọ̀dọ̀dọ̀. Ọ̀ lè lọ.
Tó bá ń wá fàní tó bá ròfò wá lóhun tó jẹ lóyò. Ó ti lọ tẹ̀ lẹ́nu. Alágbárí lọ̀gá mugun. Mugun kò.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, over 10 minutes ní ìsinmi tí ń ya àwọn mọ́tò wò. Bàbá ń sọ̀rọ̀ ẹnìkan dákẹ́.
Ẹ ọkùnrin yìí à, ọkùnrin yìí ní sùúrù. Ṣé wọn ní wọn kan tó dára wò ni?
Ní kí wọ́n mọ̀ lè sọ̀rọ̀.
Sọ́ra rárá rárá. Sáwa náà súnmọ́ àwọn tó ń sẹ́ dílà mọ́tò ni.
Dílà wo lẹ súnmọ́?
Mo súnmọ́ dílà.
Ẹ sọ orúkọ dílà tẹ súnmọ́. Ẹ kàn ń parọ́ látàárọ̀. Ẹ kàn ń parọ́ látàárọ̀.
Ẹ ní sùúrù jàre. Ẹnì kankan lè wà ní problem, àjọ wà ní problem.
Ẹ dey calm down, ẹ calm down.
Àjọ wà ní problem.
Ẹbí.
Ṣé Ọmọ pains tí mo wà bí mo ṣe dúró ìṣá.
Ẹ gbogbo wa lájọ wà ní pain. Èmi sef I'm in pain.
Sógun iná mẹ́ta ní tẹ̀fẹ́ wà pé. Sógun iná mẹ́ta.
Ok, ó yá, ó yá, ó yá.
Sógun iná mẹ́ta ní.
Ọkú.
So máa ní sùúrù kò wọ́n mọ problem tó wà.
Wọ́n ọ̀rọ̀ Mo rẹ̀ bẹ̀rẹ̀ sí pọ́n wèlé rí. Àti Uber driver.
Wọ́n kọ́kọ́rọ́ mọ́tò wà.
Ẹ bá mi ṣe. Ẹjọ mi ọ̀gá ni kí ilẹ̀ ẹjọ mi ò ní fi kí ilẹ̀ torí mo ti ṣí lẹ́ẹ̀kan.
Kọ́kọ́rọ́ mọ́tò wà
Ẹ ti start ẹ̀, mo ti gbà, ẹ ti tilẹ̀kùn. Ẹ tún fẹ́ tún sí, kí ló dé? Ṣé wọ́n ní wáyé mi jẹ́?
Sọ́jà wà sálọ mẹ́ta.
Hey, bro.
Ọgbọ́n wa ilé ẹjọ́ o. Ilé ẹjọ́ o. Ilé ẹjọ́ o. Ẹgbẹ́ màá máa dé ránà máa tó sí ká tó tẹ́tẹ́ o.
Ẹ̀gbọ́n máa dẹ kúkú mọ́ yín lójú elémi máa dẹ kúkú mọ́ yín lójú. Máa dẹ kúkú mọ́ yín lójú.
Security.
Dẹ kúkú mọ́ yín lójú.
Security.
Kọ́sọ́mà gidi mo pè é tẹ́lẹ̀. Èmi ò mọ̀ pé Uber driver ni ẹ. Owó kò sáré wọlé bàbá yìí o.
Èmi ni mo wà in pains ju bíbá yìí.
Gbogbo ọjà wà ní pain. Manager, ok.
I'm in pains o.
Manager, ẹ lọ yanjú ẹ lọ yanjú ẹsẹ̀.
I'm in pains o. Fún mi ọkọ̀ mọ́tò.
Ẹ lọ yanjú
Kọ́kọ́rọ́ ilẹ̀ ilé aláṣọ mi kẹ́ sọ.
Fi wọ́n lẹ̀. Ìyá ti jẹ mọ́tò yìí gan o. Mọ́tò yìí ti sọ́fà. Ẹ wo bọ́dì fìlà ń gbogbo rẹ̀. Tẹ́ bá wo ẹ̀gbẹ́ mọ́tò yìí, ẹ rí i pé ó tẹ̀. Ibi ilẹ̀kùn yẹn ò wà òkè dáadáa.
Ẹ̀gbọ́n, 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 ee ee, mọ́níjà, mọ́níjà, mọ́níjà.
Ẹ rí i pé kò wà òkè.
Mọ́níjà, mọ́níjà kan fi búrẹ́dì kọ́ yín lómi ọbẹ̀ jẹ́. Nǹkan kò ṣe mọ́tò yìí. Ilẹ̀kùn nìkan ni tírélà gbárí, mo sì tún ṣe. Ẹ wọ́n sọ pé bọ́dì fìlà ń gbogbo ara mọ́tò. Páànù.
Ẹ ní sùúrù.
Ẹ̀sùn tó bá fẹ́ sọ páànù ló wà lára rẹ̀.
Sọ̀rọ̀ èlé kọ́kọ́ lẹ́fẹ̀ẹ́ ra mọ́tò.
Ẹ wo bí yàtọ̀ sí yẹn aláyé gbogbo alájọ wà ní problem báyìí o. Ọ ní sáyé ṣe kankan ipe àbọ̀ lágbára kan láti sọ pé ó fẹ́ ta mọ́tò yín iye tó wọ̀ ọ jẹ́ gbèsè ni o. Ẹ̀gbọ́n ni kankan sí lọ wà ní problem.
Ẹ̀gbọ́n, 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 kí ni nǹkan ẹyọ kan tí mo ní tó wọ́n jù rè ní tẹ́ bá fẹ́ sọ ẹjẹ́ kó rí yín ó pé o.
Wọ́n lè torí ọ̀pẹ Ilé ẹ̀jẹ̀.
Ẹjẹ́ kó rí yín ó pé. Ilé tí yín láti rọ̀.
Ẹ̀gbọ́n.
Ẹ wo ẹni sùúrù jàre. Ah, kí ló ṣe àwọn pípọ̀ ìdáná?
Ẹni sùúrù.
Ẹni sùúrù. Olùsẹ̀ ń gbéraga. Èmi wá ti ẹ̀gbọ́n, èmi ti ẹ̀gbọ́n fún dráìdà.
Sẹ́yìn náà ti máa pè yín lẹ́gbọ̀n padà báyìí.
Ìwọ.
Ẹni sùúrù. Ẹni sùúrù.
No problem.
Ẹ̀gbọ́n.
Ẹ jẹ́ ní sùúrù.
Àtijọ́ ní problem.
Èmi gángan ni mo wà nínú pain jù mí.
Bẹ́ẹ̀ni.
I am in pain.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹ wo, ṣé ti rí i pé ẹ́ńjìn mọ́tò yìí ti lọ?
Ẹ à ń gbọ́.
Ó dúdú lóòótọ́, kí ló ṣe ló lè fẹ́ ra mọ́tò? Wàhálà tí yín gan pèlú lè fẹ́ ra mọ́tò. Ah.
Torí pé mo tijú yín, máa ra 350.
350,000.
Point five
Iye tí mo lè rà ní.
Lẹ́fẹ̀ẹ́ ra mọ́tò. Lẹ́fẹ̀ẹ́ ra mọ́tò.
Ó ṣe 3.5 million, 350,000 ni mo lè ra.
Es
Torí bó ṣe wà yìí, owó dé ni mò ń gbé lọ.
Ọkùnrin. Uber driver, Mr. Dollar. Ọlọ́wọ́dà. Mr. Dollar.
350,000. 350,000. 350,000. 350,000. Ẹ lọ́wọ́ rìsíìtì mọ́tò yìí. Ìbádé ọmọ mi lọ́wọ́ lára rẹ̀.
Bàbá
Ìbádé ọmọ mi lọ́wọ́ lára rẹ̀.
Bàbá Mádé. Ọmọ bàbá Mádé.
350,000. 350,000. Yes, 330. Torí pé mo ní sọ̀rọ̀. Torí pé mo ní sọ̀rọ̀. Torí pé mo ní sọ̀rọ̀.
Ẹ wo bí, ẹ wo bí, ẹ wo, ẹ wo, àní ẹni Ìwọ bá wọ́n ti
Ẹni sùúrù. Ẹni sùúrù.
Ọlọ́kọ̀.
Ẹni sùúrù.
Ọlọ́kọ̀.
Ẹni sùúrù.
Ẹ wo, ẹ dílà, ẹ̀yin náà ẹ wọ bàtà yín kẹ́ bá wà lọ.
Máa fi 50,000 sí.
Àbọ̀lórí burúkú ni.
Ẹ máa lọ. Ẹ máa lọ, bọ̀bọ́ yóò lè sáré.
Mọ́níjà, yàrá òkè tí mo sùn ó ní èsì.
Èmi kankan mú wa.
Ẹ fi mí sínú yàrá. Ẹ jẹ́ aráyà tó ronú.
Ẹ wo,
Ẹ padà wá. Ẹ gbà mí.
Ẹ padà wá. Èmi kankan mo wà ní pains. Wàlá, èmi kankan mo wà ní pains.
Ọkọ aláṣọ kọ́tìnì.
Èmi kankan ni mo wà nínú pain jù mí.
Ẹ má yọ èmi lápá o.
Èmi ni mo wà nínú pain.
Ṣé èmi ti mọ̀ nígbà tí mo ti rí dílà yẹn nítorí lè náà ní 350, ó sì mọ̀ sórí 330 lógún ọkọ̀ yìí lówó.
Ló fi price ẹ̀.
Ó sì máa yọ 20 kò lórí ẹ̀.
Kó tó fi ọkọ̀ kò lórí ẹ̀.
Kí ló ṣe yìí fún yìí?
Sẹ́mi dílà ẹ mọ̀ bá mi ẹ lè sọ pé ọkùnrin yìí ọkùnrin tí wà fọ́sẹ̀ fọ́sẹ̀ tí ọkùnrin yìí
Ẹ wà Kí ló
Mi ò fẹ́ mọ́tò.
Kí ló máa ti wá sọ gbèsè? Ọlọ́pàá máa kó everybody singlet singlet. Mo lè tó fọlá àwọn tọrọ ẹ ní kúrè lọ́nà bí tẹ́ bá wa. Ẹ jẹ́ ọkùnrin jẹ́ bá a
Ìyàwó lè mi.
Ẹ̀ẹ́dẹ̀ ní sùúrù jàre.
Ok, má bínú, ọkọ ìyàwó tuntun.
Ẹ pẹ̀lẹ́ o, ṣé wọ́n fẹ́ yín náà? Ṣé ẹ sọ pé mélòó lẹ fẹ́ ṣe? Láti Ọlọ́run máa ń tẹ́ mú.
Ìgbà tá a pè ń dàjí sẹ́yìn gbé kọlù.
Tí lánàá bá kiri, ó yẹ nínú òfò. Ẹjọ́ ìyá Màdé.
Bàbá Màdé, bàbá Màdé, ó fẹ́ sọ fún mi pé ṣé Uber ló ń ṣe tó fi ṣe night tí.
Tí ò fi ráyè wá wá sílé àgbà.
Nítorí ìkọ́rọ̀ ẹ̀kọ́ ọmọ sọ àsìkò táwa yìí, irọ́ irọ́ ìyá àmàdé sí mo ní 700,000 lọ́wọ́ ẹ̀ mẹ́.
Túnjí, ó sọ fún mi pé o ti di comedian àbó ti di òun ní fíìmù.
7 million ni o.
Seven point Seven point.
Ẹgbẹ̀rún ló.
Jọ torí ọlọ́run, ìjọ wo ló bẹ̀rẹ̀ iṣẹ́ fíìmù, iṣẹ́ tíátà o, tó jẹ́ yí pé o fẹ́ máa ṣe fíìmù, kí lọ bẹ́ẹ̀ yé lò 700,000, kí lọ sọ́dọ̀ àwọn cooperative àbí kí lọ bẹ́ẹ̀ o mọṣẹ́ iṣẹ́ yìí yí ẹ gbọ́? In fact, ìwọ gbogbo ló mọṣẹ́ jù láfíríkà. Jọ torí Ọlọ́run, ọkọ mi o, ó láìkì bíi 2 million, bóyá kí lọ bẹ́ẹ̀ wá 2 million yá.
2 million, ẹ 2 million náà dá yóò ṣe nú ẹ̀.
2 million bò ó kú five o.
Ó mọ nǹkan tó bá yẹrẹ ní stop ẹ̀. Àwọn orí mi ìbínú sí ẹ mọ́ o, ṣáà máa bọ̀ ń lé. Má wulẹ̀ ní kí lọ bẹ́ẹ̀ yáwó mọ́, ṣáà máa bọ̀ ń lé, torí owó tó ń sọ yẹn ó ń bí mi nínú, ó ń mú mi nínú. 2 million kọ́, ₦200 ni. Jẹ́ fún ẹ 2,000, 2,000 ó lè rí.
Ó kú five o. Ìyá àmàdé mọ́ sọ̀rọ̀ bó ti ń sọ̀rọ̀.
Seven point.
Ìyá àmàdé.
Ok, ó ti yé mi.
Èyí gbà pé èèyàn ṣe pé ọmọ sọ̀rọ̀ tí mo wà ọmọ àbáyá fóònù yìí wà lásìkà.
Ó lè rí ẹ lọ́gọ́ngọ́ ni wọ́n gbọ́ fún mi lówó oúnjẹ tí máa fi ní odidi owó yẹn, bóyá tí máa máa dá sínú cooperative. Jọ sọ fún mi.
Ah, mo dára.
Ṣé
Kí ló ṣẹlẹ̀ báyìí? Ọkọ àti fóònù àbí? Kò sí wàhálà, kò sí wàhálà. Àṣàkẹ́ tó máa ń gé létí lọ, tó bá ti ń bẹ̀ ìsọ̀rọ̀ yẹn, wàá mọ̀.
Ṣé pé Hollywood ló ṣe fún yín?
Irọ́, Hollywood ni. Ó dà pé.
Ẹ jọ, kí ló ṣẹlẹ̀ kọ́kọ́ bọ̀ tó lórí burúkú lẹ́ẹ̀mejì?
Ẹ wẹ wẹ wẹ, ọ̀rọ̀ orí bá ṣe rò.
Bó wàá ló ṣe rí?
Ọmọ yẹn ti rìn owó ọjà fẹ̀kọ́ tẹ́lẹ̀, ẹ̀ ń da gbogbo èbí ilé mi lórí, bóyá èmi nìkan mo ní ṣòro, gbogbo alájọ ní ṣòro yìí o. Nígbà tí wọ́n dànù club ọ̀run iná orders, nígbà tí kéèsì olórí burúkú ọjà dènù bí ẹ̀yin lẹ sí gèètì fún.
Ẹbí mo sí gẹ̀ẹ́tì sẹ́mi ọ̀rọ̀ kan lẹ̀.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta lájọ ní problem.
Ayé
Wàhálà ti ṣẹlẹ̀.
Ẹ bá jọ.
Ogun ti dé. Wàhálà ti ṣẹlẹ̀. Wàhálà ti ṣẹlẹ̀.
Àná ìṣe.
Èmi kọ́kọ́ bọ́ wà nínú pẹ́ẹ́lí ìjọ
Ẹ wọ bí kẹ́ ẹ jẹ́ ọmọ Musin, ọmọ Lagos àlàlẹ́ mi náà, ẹ lọ bèrè mi lọ́wọ́ àwọn ọba go lọ́sùn. Àwọn yìí lajọ ń gé wàhálà wa tẹ́lẹ̀ wàhálà ni. Ẹ jẹ́ ká fara balẹ̀ yẹn gbọ́rọ̀, ẹ wọ́n jà lọ wàhálà o.
Kí ló ṣẹlẹ̀ báyìí?
Ẹ ṣeun. Kí ló ṣẹlẹ̀ rí pé gbogbo tó ṣẹlẹ̀, ìyàwó mi ti disappoint mi, ọpọlọ mi ò boot. Yàrá òkè tí mo sùn tó lóye sí, ẹ jẹ́ lọ wàánu rẹ̀. Wọ́n jẹ́ 14 days ni mo tó rí núrò. Ẹ jẹ́ màá mẹ́kàn mọ́ gbóúnjẹ fún mi bí ẹni pé ẹ ti mú mi fún ransom, ẹ sábà fún mi lóúnjẹ pátápátá. Ìmọ̀ ṣe TikTok ń bẹ̀, ìmọ̀ rówó ń sì mọ̀ fẹ́yìn náà àbí.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé máníjà ó rọrọ̀ yẹn sọ, irú yàrá yẹn ó lọ màmá síbẹ̀ ní data.
Ní data, àwọn wifi wà lótẹ́ẹ̀lì.
Wọ́n lọ́wọ́ màmá lo wifi, so tó bá tún lo wifi, ó lè ṣe TikTok live video láti bẹ̀, wọ́n lè bó láyọ̀ fún. Wọ́n máa lọ ṣe live lókè. Ẹ máa lọ ṣe live lókè. You are welcome. You are welcome.
Olórí burúkú ni. Padà wáyé, ó lè lọ.
Manager.
Ó lè lọ.
Manager.
Àmọ́ olórí burúkú ọ̀rọ̀ ara tiẹ̀ náà, tó bá lọ bó láyọ̀ fún ọ àbí tó bá lọ bówó fún ọ, tó bá lọ ṣe bí ìsàlọ̀ àbí díje sí kí wọ́n padà kan lápá ni.
Ilé ṣépè fọlọ́rẹ́.
Tó bá ṣépè fọlọ́rẹ́ rẹ, tiẹ̀ bàjẹ́ ni.
Kí ni gbogbo ọ̀nà àti
Oh my God.
Gbogbo wa ká nìṣó ní station. Ẹnì tó station sẹ́yìn.
Lẹ́bí ni.
Ẹnì tó station sẹ́yìn.
Tábà jọ wà.
Ẹnì tó station tó station.
Ẹnì Mọ́ndà, mọ́tòlájà, mọ́ndà, mọ́tòlájà, mọ́ndà, mọ́tòlájà, mọ́ndà, mọ́tòlájà.
Ẹnì tó. No àìjà.
Àwọn ẹbí mi.
Ọgbọ́n tẹ́tà wọn ọgbọ́n, ọgbọ́n tẹ́tà wọn ọgbọ́n, ọgbọ́ngbọ́n la fi tọmọdé gbàwẹ̀, ọgbọ́n yóò jẹnu. Àjẹ yóò àjẹ ṣẹ́kù ní ó yá pa lámbà. Èyí ó jẹ tọ̀hún àjẹ gbàbí má gbàbẹ̀ gbàbẹ̀ má gbàbí. Sọ pé ó ti lọ, ó ti lọ. 24 hours ó ń gbà. 24 hours ó ń gbá kiri gbàgán. Torí ọlọ́gbọ́n la ṣe dómú gan. Nítorí òmùgọ̀ la ṣe dọ́lọ́gbọ́n. Wòsùn bí wòs má lọ tẹ̀ lẹ́nu. Tó bá ti lọ tẹ̀ lẹ́nu, ó ti la. Wọ́n ní kọ́kọ́rọ́ mọ́ sí ni wọ́n ló ń bẹ lọ́rùn rẹ̀, kó máa wá kiri ká. Kẹ́sì ọ̀tá ìrò ó ti tárù láṣẹ mùtáírù jákírù mẹ́ràn nírù máa jẹ̀yàn lọ́nà. Èkó ló wà lájú ẹ o, Èkó ló wà